أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, àtọ́rọ ẹ̀kẹ́ àti gẹ̀fánàgbà Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kí wọ́n bá wọn sọ̀hábọ̀ sí Ọlọ́run, àwọn ará ilé oṣù Ọlọ́run Ọba, kí wọ́n bá wọn ní kálukú wa. La ilaha illallah. A nínú oṣù tí a kó sí yìí, a máa tẹ̀síwájú lórí àlàyé lórí ọ̀rọ̀ ìgbàgbọ́, èyí tí ó wá látinú tírà al-aqidatu al-wasitiyya títí Sheikhul Islam Ahmad ibn Taymiyyah rahimahullah. Agbọ́n níbi tí a wà, òun náà níbi tí afá ti mú àwọn ayá al-Qur'ani wá láti fi àwọn ìròyìn Ọlọ́run Ọba àti àwọn orúkọ Ọlọ́run láti lè fi rinlẹ̀ fún wa. Ní ìtẹ̀síwájú, àfáà ní wa qawluhu ta'ala. Àfáà ní tẹ̀síwájú, ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ní ma mana'aka an tasjuda lima khalaqta biyadayya. Qawluhu ta'ala wa qalat al-yahudu yadullahi maghlula غلت أيديهم ولعنوا بما قالوا بل يداه مبسوطتان ينفق كيف يشاء. وقالوا واصبر لحكم ربك فإنك بأعيننا. وقوله وحملناه على ذات ألواح ودسر تجري بأعيننا جزاء لمن كان كفر. وقالوا وألقيت عليك محبة مني ولتصنع على عيني. الله subhanahu wa ta'ala ó ń bá wá sọ̀rọ̀ ní al-Qur'an al-Karim léyìí tí a fáwà gbà, òun náà ni Sheikhul Islam Abul Abbas Abul Barakat Ahmad ibn Taymiyyah rahimahullah, tí ó mú wá nínú tírà rẹ̀ tí a mọ̀ sí al-Aqidatu al-Wasitiyya. Taymiyyah ní wa qawluhu ta'ala, nínú àwọn ayá al-Qur'an al-Karim tí ó ń fi rinlẹ̀ fún wa àwọn orúkọ Ọlọ́run àti àwọn ìròyìn Ọlọ́run. Gẹ́gẹ́ bá ti ṣe mọ̀ wípé mùsùlùmí àlẹ́tọ̀ láti lè establish orúkọ kan fọ́lọ́run àbí ìròyìn kan fọ́lọ́run illa ma athbata Allahu li nafsihi wa athbatahu rasuluhu sallallahu alayhi wa sallam. Àfẹ́ tí Ọlọ́run ọba bá fi rinlẹ̀ fún ara rẹ̀ nínú al-Qur'an al-Karim, àbúṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam ó fi rinlẹ̀ fún wa nípa Ọlọ́run ọba wa wípé eléyìí ni orúkọ Ọlọ́run, eléyìí ni ìròyìn Ọlọ́run. Àwọn náà wà fi rinlẹ̀ fọ́lọ́run bẹ́ẹ̀ láì ní ṣe àṣejù, bẹ́ẹ̀ sì láì ní ṣe àṣe ètò. Ìṣe àṣejù òun náà ni ká fi àwọn orúkọ yìí àbáwọn ìròyìn ká fi rinlẹ̀ fọ́lọ́run, lẹ́yìn náà ká wá fi wọ́n wé ìkan nínú àwọn ìròyìn àwọn ẹ̀dá Ọlọ́run. Àṣejù ni. Àbí ká ṣe àṣe ètò, ká ní rárá o, Ọlọ́run ò lórúkọ yìí, ìròyìn Ọlọ́run ò ní, Ọlọ́run ọba oníròyìn, bẹ́ẹ̀ ni kò lórúkọ. Ọ̀nà méjèèjì yìí, àwa mùsùlùmí a gbọ́dọ̀ jìnà sí, a gbọ́dọ̀ kọjá àlà níbi ìfi ìròyìn ìfilẹ̀ fọ́lọ́run, bẹ́ẹ̀ sì ni a gbọ́dọ̀ kọjá àlà níbi ìfi orúkọ rẹ̀ fọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala. Ní ìtẹ̀síwájú, àfáàwà àgbà ó mú àyà wà ní al-Qur'an al-Karim. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ní ma mana'aka, Ọlọ́run ní wọ Iblis, Ọlọ́run bá ń bá Iblis sọ̀rọ̀, òun náà ni Shaitan. Ọlọ́run ní ma mana'aka, kí ni nǹkan tó ṣe ẹ́, An tasjuda lima khalaqtu biyadayya. Kí ló kọ̀ fún ẹ kí wọ́n ṣaitọ́ni, wọ́n Iblis, kó wá fárígá láti má forí balẹ̀ lima khalaqtu biyadayya, fún nǹkan tó wọn lóhun Ọlọ́run bá fi ọwọ́ ara òun dá. Ọlọ́run ni wọ́n ṣaitọ́ni, kí ló dé tó fi dá sí pé ó forí balẹ̀ fún tó wọn Ọlọ́run bá fi ọwọ́ ara òun dá? Ayà yìí òun náà ni àfáà wa Ibn Taymiyyah rahimahullah tó mú wá fún wa. Ó mú wá láti fi nílẹ̀ sífàtul yad, ìròyìn ọwọ́ ìbẹ̀ fọlọ́run. Gẹ́gẹ́ bá ti ṣe mọ̀ pé ohunkóhun tọ́lọ́ bá fi ròyìn ara ẹ̀, á fi ròyìn ẹ̀ min ghairi tamthilin, láì ṣe àpẹẹrẹ, wa min ghairi tashbihin, láì ní ṣe àfijọ́, wa min ghairi ta'wilin, láì ní tú sí nǹkan míì, wa min ghairi ta'tilin, bẹ́ẹ̀ ni láì ní sọ yí pé rárá kò rí bẹ́ẹ̀, Ọlọ́run ò ní ròyìn bẹ́ẹ̀. Torí pé àwọn kan wọ́n wò sùsù wípé àwọn àsọpọ̀ Ọlọ́run wa lọ́wọ́ ọwọ́, Ọlọ́run lọ́wọ́. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n takòrò yìí, wọ́n lọ́lọ́run lọ́wọ́, Ọlọ́run lóhun lọ́wọ́, wọ́n ní ẹ̀mọ́ dájàrí, Ọlọ́run lọ́wọ́. Subhanallah. Ọlọ́run ní òun ní ọwọ́, àwọn ní ara ẹ̀mọ́ dáhùn, Ọlọ́run lọ́wọ́. Torí pé àwọn lo làákàyè ọmọ èdè ènìyàn pé a ti wá gbọ́ àwọn ọmọ èdè ènìyàn lọ́wọ́, káwá nípa Ọlọ́run náà tún wá lọ́wọ́. Èyí tí wọ́n ṣe yìí òun là ń pè ní kíni? Atẹ́ṣbí. Wọ́n ṣe àfijọ́, wọ́n sá fún ìṣe àfijọ́ jẹ́ àti wá gbọ́ pé ìtawà ní Ọlọ́run náà wá ní nǹkankan náà ní méjèèjì. Ìyẹn mú wọn kọ́kọ́ sọ pé rárá, àwa ní, Ọlọ́run ò ní. So àwọn tó wá ní àwa ní, Ọlọ́run ò ní, àwọn ẹ̀nà pè ní kíni? Al-mu'attila, ahlu ta'til. Wọ́n gbádànù fọ́lọ́run, wọ́n fi ìròyìn Ọlọ́run fi ráre, wọ́n ní Ọlọ́run lọ́wọ́, torí wípé wọ́n fẹ́ kó síbi wípé kí wọ́n fi rinlẹ̀ ní tó jẹ́ ìròyìn èèyàn tọ́lọ̀ tó wá lóhun náà nírú ẹ̀, wọ́n ní rárá, Ọlọ́run ò ní ọwọ́. Àwọn kan lélẹ̀, àwọn kan ní à ó lọ́wọ́, ẹ̀ ó lọ́wọ́, ṣùgbọ́n ọwọ́ tó ní kìí ṣe irú ọwọ́ títí wa o. Ọwọ́ tó ní kìí ṣe irú ọwọ́ títí wa. Ọwọ́ Ọlọ́run agbára lè túmọ̀. A rí pé ọwọ́ wa lóòótọ́, ọmọ èdè ènìyàn a mọ́ lọ́wọ́ wa mọ́ fi ṣe nǹkan. Bíríkìlẹ́yà ó ń lo ọwọ́ rẹ̀ láti lè fi kọ́lé, ọ̀gá pẹ́ńtà ó ń lọ́wọ́ rẹ̀ láti lè fi kúnlé, tíṣà ó ń lọ́wọ́ rẹ̀ ẹ̀rí láti lè fi kọ̀ọ̀kan. Ọwọ́ wa agbára wa ni. Àwọn kan lọ bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, ká sọ pé ń táwà ní ọwọ́ ìka márùn tó nílà láàrin, káwá ní Ọlọ́run náà lọ́wọ́. Rárá, kìí ṣọwọ́. Ìtumọ̀ ẹni kí ni? Agbára, al-qudra àbí an-ni'ma, ìdẹ̀ra ni. Ọlọ́run ò lọ́wọ́. Tó tọ́lọ́ bá sọ pé òun lọ́wọ́, ìtumọ̀ ẹni pé kí ni? Ó rí fà sí agbára rẹ̀ àbí ìdẹ̀ra rẹ̀. Ọdún mélòó? Méjì. Àwọn kan lọ, wọ́n ní a ó lọ́wọ́, ṣùgbọ́n lòun lọ́wọ́ ó ní ẹ̀mọ́ bó erí ni, ó rẹ̀ gẹ́gẹ́ bí ọwọ́ ti wa. Ẹ̀tí rí àwọn yìí wọ́n wọ́n sùsù pé bọ̀tọ́ Ọlọ́run ló gbólóhùn ọwọ́, Ọlọ́run lóhun lọ́wọ́. Wọ́n wọ́n pé ókè ọwọ́ ìbò náà ni àwọn náà lọ́wọ́, ọwọ́ Ọlọ́run àti tiwa bákan náà ni. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n bá ṣàpèjúwe ìkan nínú àwọn ìròyìn Ọlọ́run, wọ́n máa ń fi ara wọn, wọ́n máa fi ṣàpèjúwe. Tọ́lọ́ bá lóhun lọ́wọ́, wọ́n ní bí ọwọ́ wa, tó bá lóhun ní ojú, bí ojú wa, tó bá lóhun ní ẹsẹ̀, bí ẹsẹ̀ wa. Ẹ̀rọ àwọn èèyàn yìí gbẹ̀yìngbẹ̀yìn wọ́n padà wá sọ Ọlọ́run ní kíni? Al-mujassam, nǹkan tó wà bọ́rọ̀ gidi, bí ọmọ ìdí èèyàn ṣe wà bọ́rọ̀ gidi. Sírú àwọn èèyàn yìí ní táwọn náà ṣe yìí kò dáa, torí pé lóòótọ́ bẹ́mi bá lè rọwọ́ ti tèmi, ọwọ́ mi ní ka márùn, bó sì mọ́ tọ́wọ́ mi ti bẹ̀rẹ̀, àbí bẹ́ẹ̀ ni mo lè rí ọwọ́ ẹlòmínà nínú àwọn ẹ̀dá Ọlọ́run, nínú àwọn èèyàn. A lè rí tọkùnrin, a lè rí tóbìnrin, a lè rí tọmọdé, a lè rí tàgbàlagbà. Tó túmọ̀ sí pé ọwọ́ ọmọ ẹ̀dá ènìyàn bákan náà ni. Ọwọ́ wa a lè rí Ìyẹn la fi lè sọ ìròyìn ẹ̀. Ẹ̀rí ó níbi tọ́wọ́ máa ń gbé, ó níbi tọ́wọ́ máa ń wà, ó ní iṣẹ́ tọ́wọ́ máa ń ṣe. Ṣùgbọ́n ọwọ́ ọ̀tọ̀ Ọlọ́run, ǹjẹ́ nìkan nu wa rírí? Ǹjẹ́ a rírí? Lókùngbà tá a bá ti rírí, a máa wájá sí pé orúkọ ló jọra wọn, ọwọ́, àwa ní ọwọ́, Ọlọ́run náà lọ́wọ́, orúkọ ó jọra wọn, ṣùgbọ́n ìròyìn ẹ̀, àwa lè ròyìn títí wa táwa ní, ṣùgbọ́n a lè ròyìn tọ́lọ́run. Tó bá wá rí bẹ́ẹ̀, á fi orúkọ tó jọra wọn yẹn kọ́kọ́ rinlẹ̀ náà. Ó lọ́wọ́ àbí ò lọ́wọ́? Ó ní. Báwo ló ṣe wá rí? A máa bá mọ́ àmọ́. Ẹgbẹ̀rẹ́ sí pé ìlànà Ahlus-Sunnati wal Jamaa, ìlànà wọn, ìlànà tó fi ní lọ́kàn balẹ̀ ni, kò dorí irú, bẹ́ẹ̀ sì ni kò kò sí wàhálà níwájú Ọlọ́run. Torí pé ìfún láàárín àwọn ẹ̀dá Ọlọ́run, àwọn kan bẹ tó wá sí pé àwọn gan fúnra wa gan àmọ́ bọ́ wọn ṣe rí, wọ́n sì lọ́wọ́. Àwọn kan bẹ tá bá rí ọwọ́ wọn ni ànímọ̀ fún wọn lọ́wọ́, ànímọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n a rí láfi lè fún níròyìn. So ìtàwà rí wọ́n kọ́ ẹ̀rí, ó dàbí ilé ni, mọ́ṣáláṣí láwà yìí nísìn, oníwájú àbí oníwájú? Gbóníwájú rẹ̀ wà ẹ́ iwájú mọ́ṣáláṣí ni, ẹnu ọ̀nà lélẹ̀, iwájú mọ́ṣáláṣí lélẹ̀. Bọ̀ ṣe wájú lóòtọ́ ni tó lẹ́yìn méjì ìpín wà bẹ́ àrí mọ́ bọ́jú gbogbo gbà. A rí pé gbólóhùn ta sọ pé ó níwájú, orúkọ bí tiwa náà ni, àwọn náà níwájú, ṣùgbọ́n ìròyìn iwájú ilé àti ìròyìn iwájú tèèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó ti yé, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni mọ́tò, mọ́tò níwájú. Dábàá wò ó, tó bá kó níwájú mi, ìṣíwájú ti jẹ gẹ́gẹ́ ló sọ, iwájú kí ni? Mọ́tò tí mọ́tò níwájú ni, ṣe olójú, ó nípin lójú, ìmọ̀ sunkún, ìmọ̀ rẹ́rìn, ṣùgbọ́n lugatan lédè àwọn náà mọ̀ pé ah, ọkùnrin mọ́mọ̀ dó síwájú ọkọ̀, ọkọ̀ mọ̀mọ́ kò mọ èbó tó ṣe. Ẹlẹ́mìí ló fẹ́ dún sẹ́yìn ọkọ̀ nígbàtí ọmọ bá pọ̀n lẹ́yìn rẹ̀, lẹ́yìn ìyá rẹ̀. Ṣùgbọ́n a mọ̀ pé à ń lò ó bẹ́ẹ̀ ni. Tó ti yé. So Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, in tó bá sọ fún wa pé báyìí lóhun Ọlọ́run bá ṣe jẹ́ lórúkọ, báyìí lóhun Ọlọ́run bá ṣe jẹ́ níròyìn, lókùngbà tá àti ìrí, a gbọ́dọ̀ gbá orúkọ yẹn dànù, a gbọ́dọ̀ gbá orúkọ yẹn dànù, kí láṣe? A gbà bẹ́ẹ̀. At the same time, a gbọ́dọ̀ ṣe àfijọ, àfiwé. Bákan náà, a tún gbọ́dọ̀ ṣe àpẹẹrẹ. Ẹwẹ́tí, ẹwẹ́tí títí wa, alétí àbí àlétí? Ògiri létí àbí òlétí? A ní ògiri létí yẹn ní jẹ́ bẹ́ẹ̀. Pẹ̀lú pé tàbí fẹ́ sọ̀rọ̀ nígbà bí a bọ́ sí kọ̀rọ̀kọ̀rọ̀ tí lè ní mọ́ gbọ́. A náà mọ̀ pé ògiri yẹn létí lóòótọ́, ṣùgbọ́n a mọ̀ pé lédè Yorùbá wá lé ògiri létí. Ẹwà létí wa yìí, tambólómọ̀ létí, àwọn náà létí ni mọ́ gbọ́rọ̀, ṣùgbọ́n ṣà lè describe ẹ̀. Bí bá ṣe pé Ọlọ́run bá fáwọn èèyàn kan nímọ̀, fún ọmọ pé kíní kan wà tí wọ́n lè fi sójú tí ó wà jẹ́ kí tambólómọ̀ tóbi. Ókè, etí rẹ̀ nìyí, ojú rẹ̀ nìyí, apá rẹ̀ nìyí, ẹsẹ̀ rẹ̀ nìyí, ìbàdí ẹ̀ nìyí, iwájú ẹ̀ nìyí. Na bí ọba ṣe wá pọ̀ tó mọ́ṣáláṣí yìí, tá bá dá etí wa jọ, kò tó ìkan nínú etí erin. So tá bá ti rí erin rí, tá bá ní kíní kan bẹ nínú ẹ̀dọ̀ Ọlọ́run tó yẹ pé ah, etí ẹ̀ ó fẹ́ torí màálù, yẹ pé àmọ́ jiyàn ni. Torí pé à ń ṣe etí ṣé tẹ́lẹ̀ ó wá tó bí etí màálù kò sí, torí pé àti ìrírí. Ṣùgbọ́n tá bá retí erin, a mọ̀ pé etí nǹkan mí ń bẹ tọ́lọ́run bá dá tó ju tẹrin lọ. Ṣùgbọ́n bá sọ fún wa pé òun létí, a gbọ́dọ̀ jáníyàn, a fi ìròyìn yìí, a fi rinlẹ̀ fún Ọlọ́run, ó létí bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àní ṣàpèjúwe. Ibùn etí wa ọmọ ìdí ìyẹn gan oríṣiríṣi ni. Etí ẹlòmí báyìí yóò jáde báyìí, omi báyìí yóò kọ̀rẹ̀ báyìí, omi wà sókè, oríṣiríṣi etí ló wà.
Etí mi sì ń bẹ́ ọkọ̀ wà bẹ́ẹ̀ náà ni kò gbọ́rọ̀. Sọ́lọ́rọ̀ Allah subhanahu wa ta'ala nínú áyà yìí, gẹ́gẹ́ bí àfáwà àgbà bó ṣe fi ṣẹ̀rí, ó ní Ọlọ́run ní ma mana'aka, Ọlọ́run ní wọ Iblis, kí ló kọ̀ fún ẹ? An tasjuda, láti lè forí balẹ̀, lima khalaqtu biyadayya, kó forí balẹ̀ fún ẹni tí èmi Ọlọ́run ọba dá pẹ̀lọ́wọ́ mi méjèèjì. Ìbídá sí pé a fi ìròyìn ọwọ́, sífàtul yadi, a fi ilẹ̀ fọ́lọ́run tó ti yé. Bákan náà lábẹ́ eléyìí, a wà gbá pé Ọlọ́run bá ní ọwọ́ méjì, lillahi yadayni aw lillahi yadani. Ọlọ́run bá ní kíni? Ọwọ́ méjì, ọwọ́ méjì ń bẹ fọ́lọ́run. Ọwọ́ méjèèjì Ọlọ́run sì nìyí, kò sí ọwọ́ sí mẹ́. Lókùnbà tí làákà ìwọ ò lè gbé pé òkè ká ronú báwọn lọ́wọ́ ṣe rí o, ákàwọn ọwọ́ tí wá lámọ̀ fi wé, torí pé làákàyè ọmọ èdè ènìyàn kò lè jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n mùsùlùmí tí nǹkan yé kò ní máa fi ọwọ́ nǹkan míì, kò ní máa fi wé, kò ní máa fi ọwọ́ Ọlọ́run kò máa fi wé ìkan nínú àwọn ẹ̀dá Ọlọ́run. A gbọ́dọ̀ dánwò abadan. Ọlọ́run wa ní wọ́n ṣètọ́n, kí ló dé tó fi foríbalẹ̀ fẹ́ni tí mi Ọlọ́run ọba tí mo dá pẹ̀lú ọwọ́ mi méjèèjì? Ọlọ́run máa ń sọ fún wa nínú Al-Qur'an Karim, Suratul Baqara, Ọlọ́run máa ní wa idh qulna lil malaika, Ọlọ́run Ànábì sallallahu alaihi wasallam rántí ìgbà tá sọ fún màláíkà pé usjudu li Adam, ay màláíkà usjudu. Gbólóhùn lábá tó bá ní sájàdà sujud, sájàdà yasjudu sujud, òun ni kéèyàn tẹ̀, kódà kéèyàn ra tẹrí báyìí, sùjúdù ni. Tó bá tún rùkú, sùjúdù ni. Tó bá tún forí balẹ̀, sùjúdù ni. Ríra sí pé al-inhina, ìnìhìnà ní ká tẹ̀ wọ́rọ́kọ́ nígbàtà bá fẹ́ rùkú, bá ń ṣe báyìí, ìnìhìnà lára sùjúdù ni. Kò sẹ́ni tá a máa forí balẹ̀ fún àfọlọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala. Ọlọ́run ní walillahi ma fi samawati wal ardi, walillahi yasjud ma fi samawati wal ardi tawwan wa karhan. Ọlọ́run gbogbo tí mẹ́sánmọ̀ pátápátá àti tí ń bẹ nínú ilẹ̀ pátá, òun náà bá ní wọ́n forí balẹ̀ fún, wọ́n fẹ́ bọ́kọ̀. So asujud, ìforíbalẹ̀, kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí àfọlọ́wọ́ bá Allah, ẹ̀tọ́ Ọlọ́run bá ní. So kí wá ṣe ìforíbalẹ̀ ìdìgbà tá a bá tó foríbalẹ̀ pé iwájú orí wa ó wà lórí ilẹ̀. Yẹn wọ́n pé nínú ẹ̀kọ́ ẹ̀sìn mùsùlùmí, àì máa sọ fún ẹni tí a jùlọ àbẹ́ ẹni tá a jùlọ kẹ́ni yẹn kó tẹ̀ fún wa, kó kúnlẹ̀ fún wa, kó dọ̀bálẹ̀ fún wa. Torí pé ìtẹ̀ ìdọ̀bálẹ̀ àwọn kan àfi ń gbọ́ lọ́wọ́ bá tóbi ni. Ọlọ́run ní ìgbé tóbi, ìforíkanlẹ̀, ìtẹ̀ wọ́rọ́kọ́, kò sẹ́ńtà gbọ́dọ̀ fún àfọwọ́lọ́wọ́ Allah. Then àfẹnitá bá tún rí pọ́lọ̀ bá yọ̀ǹda rẹ̀ fún píká fún bí ìta ni Ọlọ́run bá pa àwọn màláíkà láṣẹ kí wọ́n forí balẹ̀ fún Ànábì wa Adam alayhi salatu wassalam. Pé al-amru min Allah, al-amru min Allah, àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run bá ní. Ó bá tẹ̀ ìjá sí pé àwọn màláíkà Ànábì wa Adam kò lẹ́tọ̀ọ́ sí, ṣùgbọ́n náà bá pa àwọn màláíkà láṣẹ pé kí wọ́n ṣe, wọ́n ò gbọ́dọ̀ kọ̀. Wọ́n ní Ádámọ̀ ẹni foríbalẹ̀ fún ẹ. Ádámọ̀ kọ́ ni wọ́n kọ̀ fún, Ọlọ́run ni wọ́n kọ̀ fún. Eléyìí ni tí ṣètọ́nù tó kó sí. Ọlọ́run pa wọ́n láṣẹ kí wọ́n foríbalẹ̀, ṣètọ́nù yarí látara Ádámọ̀. Káà khalaqtani min nar wa khalaqtahu min tin. Ó dá èmi nínú náà, ó dá òun nínú iyẹ̀pẹ̀, èmi lọ́lá jùlọ. So mùsùlùmí ayé tẹ́, ayé kúnlẹ̀ fẹ́nìkan. Ẹlẹ́mẹ́ àwọn gbogbo tí kí ló dé tí màlẹ́kà Ádámọ̀ táwọn màlẹ́kà fi wá, ànábì Ádámọ̀ táwọn màlẹ́kà fi wá, tó fi wá tẹ̀ fún, tó fi wá foríbalẹ̀ fún, Ọlọ́run pa wọ́n láṣẹ. So ààrẹ rí kankan nínú òfin ẹ̀sìn tọ́lọ́run ti wá pẹ̀ nìkan láṣẹ pé ó yá ẹ máa tẹ̀ fún, nítorí ẹ máa foríbalẹ̀ fún, kò sí.
Èyí ló fi já sí pé mùsùlùmí àlẹ́tọ̀ọ́. Wọ́n sì bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní wọ́n ń ṣe Allah Muhammad sallallahu alaihi wasallam, tí mùsùlùmí lọ́kùnrin tó bá pàdé ọmọ ìyá rẹ̀ lọ́kùnrin, báwo ni kó ṣe kí? Arákùnrin bẹ̀rẹ̀ pé tí bá pàdé rẹ̀, afa anhani lahu, ṣé kí n tẹ fún? Ànábì ní la. Afa wa'anikuhu, ṣé kí n rọ́gẹ̀? Ànábì ní la. Bal, Ànábì tó ṣe pé gbọ́wọ́ rẹ̀ ní pé sálámà sí, torí pé tẹ bá pàdé ara yín, tẹ bára yín lọ́wọ́, tẹ kíra yín pẹ̀lú kíkẹ́ ẹ̀sìn, tẹ bára yín lọ́wọ́, ẹ̀ṣẹ̀ àwọn àṣìṣe yín Ọlọ́run bó ṣàmójúkúrò fún yín. So ìyẹn ló wà nínú ẹ̀sìn. À ń kíra ẹni, á kíra wa pẹ̀lú kíkẹ́ ẹ̀sìn, à ń tẹ́ wọ́rọ́kọ, eléyìí kò sí, ẹ̀dá kan ò gbọdọ̀ béèrè rẹ̀ tó rẹ́tọ̀ Ọlọ́run ọba ni. Ẹ sì rí báwo la fẹ́ kíyàn tó yẹ pé ẹni tẹ́ fẹ́ kí yìí kò sírú àwòrán bẹ́ẹ̀ nínú èrò. Tó bá pé nínú wa bá a ṣe máa ń kíra wa, a máa ń lóṣo ni ìbẹ nínú irun. Tẹ́pẹ́ nínú wa bá a ṣe máa ń kíra wa, a máa ń foríbalẹ̀ fúnra wa ni ìbẹ nínú irun. Tẹ́pẹ́ nínú wa bá a máa ń kíra wa, a máa ń dúró sangili, a máa ń kíra wa náà ni ìbẹ lórí irun. Bẹ́ẹ̀ ká sì máa ń tẹ̀ báyìí wọ́rọ́kọ náà ni ìbẹ lórí irun. Ìyẹn lọ́wọ́ sọ fún Al-Qur'ani pé Ọlọ́run ni wa anna al-masajida lillah fala tad'u ma'a Allahi ahada. Ọlọ́run ní ẹ̀rí al-masajid nínú tírà tafsir, al-masajidu èdè Lárúbáwá ni, ọ̀pọ̀ ọ̀rọ̀ ni tó wá láti kí ni masjadu àbí masjidu, masjidu, masjadu, méjèèjì ọmọdé kí ni masajidu. So masjidu, masjidu òun ni nǹkan tí a fi ń tá ń lò, tá a fi ń tẹ̀ fọ́lọ́run. Ó lè jẹ́ orí, ó lè jẹ́ ẹsẹ̀, ó lè jẹ́ iwájú, ó lè jẹ́ ohunkóhun jẹ́. Bákan náà masjadu, ibi tá ń forí balẹ̀ sí, ibi tá ń forí balẹ̀ sí, à ń forí balẹ̀ sórí ilẹ̀, gbogbo àtàyè àtoríkèríkè ara wa tá ń fi sin Ọlọ́run bá. Ọlọ́run ni wa anna al-masajida lillah fala tad'u ma'a Allah ahada. So ní ọjọ́ yìí Ọlọ́run bá pa àwọn màláíkà láṣẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ fún Ànábì wa Ádámù alayhi salatu wassalam. Gbogbo wọn ni wọ́n forí balẹ̀. Wọ́n ni fasajadu illa ìbìlísà. Ìbìlísù, orúkọ ẹni yìí ìbìlísù òun ni òyìn lórúkọ rẹ̀ gangan. Ìròyìn ní ṣaitan, kò sì máa jẹ́ ṣaitan àfi lẹ́yìn ìgbà tí ó tó yarí tó lóhùn ní faríbalẹ̀ fún Ànábì Ádámà. Ṣaitọ́nà tàṣaitúnù oníkéyàn fárígá tamarrudu ṣe báyìí bí ní ṣe ṣaitọ́nù nìyẹn. Ilé ẹ̀sìn lédè Lárúbáwá, gbogbo ẹnikẹ́ni tó bá pa aláṣẹ kó ṣe nǹkan tí ò bá ṣe, tó yarí mọ́ òbí rẹ̀ lọ́wọ́, tó yarí mọ́ ọ̀gá rẹ̀ lọ́wọ́, wọ́n wá gbé ní ṣaitọ́nù. Títí tọ́bọ̀rọ̀ Al-Qur'ani àríkọ́ ọlọ́ọ̀bá lò gbólóhùn àṣàyàtínù, àwọn ṣèitọ́nù tó ti wọ́n tún wá wà ní stage síra wọn. Èyí tó bá tún wá gbó kan débi wípé òun tún burú ju àwọn míì lọ, wọ́n pè ní ṣèitọ́nù kíni márídì. Ṣèitọ́nù márídì òun tún burú gan, òun èé gbà, kìí gbà rárá. Ṣùgbọ́n lò Lárúbáwá ni, ṣùgbọ́n orúkọ ṣèitọ́nù gangan òun kíni Ìbílísù. Ìbílísù láti bí kíni lábísà. Lábísà ní ká fi dúdú àbí kí dúdú kó papọ̀ mọ́ funfun. Kìí ṣe kí àǹfààní ká lè mọ̀ òdodo kọ́, káǹfààní kó lòdó kó mọ́ bá hàn sí wa. Lábísà Ìbílísù òun lẹ́ni tó máa ń fi dúdú, tó máa ń fi dúdú pé funfun fún wa. Ìbílísù. Sọ́rọ̀ bá Allah subhanahu wa ta'ala ó wá bá sọ nínú áyà yìí ká lè mọ̀ wípé ìròyìn ọwọ́ ìbẹ̀ fọ́lọ́run. Sọ fúnra wa agbọ́rọ̀ fi nílẹ̀ fọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala. Bákan náà Ọlọ́run ní lima khalaqtu bi yadayya. Ọlọ́run ní kí ló dé tí wọ́n ṣàìtọ́nù tó fi forí balẹ̀ fẹ́ni tèmi Ọlọ́run bá dá bi yadayya, pẹ̀lẹ́ tí mo dá pẹ̀lú ọwọ́ méjèèjì. Àdá sí pé Ọlọ́run ní ọwọ́ mélòó? Méjì. Kò sọ́tún tàbí kò sí òsì nínú ọwọ́ Ọlọ́run. Ọwọ́ Ọlọ́run ọ̀tún ni. Ọ̀tún wo? Àwọn ọmọ gbèsè làákàyè tiwa.
Ẹ̀pẹ́ ní ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó bá ní ọ̀tún akọ̀wò ráìtì ráì àbílàkẹ́ ti wà nìyẹn. Tó ti yé gbogbo tó bá ti ní ṣe pẹ̀lú orúkọ Ọlọ́run, ìròyìn Ọlọ́run, ayé fi làákàyè ti wá ká fi wọ́n á juwọ́lẹ̀ sí àgbà bẹ́ẹ̀ láì ní fi títí wá, a ní fi ìròyìn títí wá, a ní fi wé. Ìyẹn ló fi wáyé bákan náà nínú ẹgbà wáyé pé Ọlọ́run Allah subhanahu wa ta'ala ó dá àwọn kankan pẹ̀lú ọwọ́ ẹ̀. Ọwọ́ Ọlọ́run ó fi dá àwọn kankan. Àkọ́kọ́, Ànábì wa Adam alayhi salatu wassalam, ní tọ́nà bá dá ní pẹ̀lú ọwọ́. Ìlàfẹ́rẹ́ nínú àyà yìí, lima khalaqtu biyadayya, pẹ̀lẹ́ tí mo dá pẹ̀lú ọwọ́ mi méjèèjì. So ìròyìn ọwọ́ á fìrìlẹ̀ fọ́lọ́run Allah subhanahu wa ta'ala. Ẹ̀rí àwọn èèyàn sọnù nígbàmú sí ìfi ìròyìn ọwọ́ káfílẹ̀ fọ́lọ́run nínú wọn wọn aljahmiya. Aljahmiya àwọn á sọ yí pé rárá, kò sí tó jọ ò, ọlọ́ba Allah subhanahu wa ta'ala ọba tí ó lọ́wọ́ ni. Tó ti yé àwọn al-Mu'tazila, àwọn ọlọ́wọ́ bá lọ́wọ́, ṣùgbọ́n ọwọ́ rẹ̀ ń kọ́ agbára ni, kìí ṣọwọ́. Ṣáwà sọ pé ọlọ́wọ́ bá ó dá Ádámọ̀, ṣẹ̀kọ́ bá ní ẹni tí mo dá pẹ̀lú ọwọ́ mi mélòó? Méjì. Tàbá wá fi lè tú sí agbára, á ní kí ló dé tí wọ́n ṣètọ́nù ìforíbalẹ̀ fẹ́ tí mo dá pẹ̀lú agbára mélòó? Alálẹ̀ ìtìnà bí ìjìmá ìlàmà ẹni àwọn afá kó ìpé àìsíkọ́ ọlọ́ba lágbára méjì. Abúkú ní ọlọ́ba lágbára méjì, àbọ́lọ́ba ní ìdẹ̀ra méjì, ìdẹ̀ra ọlọ́ba yẹ kan ni, agbára ọlọ́ba kan ṣe náà ni al-qudra, agbára ọlọ́wọ́ kan ni, àìsíkọ́ ọlọ́ba lágbára méjì. Tó bá wá rí bẹ́ẹ̀, kí ló dé táàkù sọ tọ́lọ́wọ́ bá sọ ká mọ́ lọ? So eléyìí ó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n sọnù kúrò ní ìtànàbíwa Muhammad sallallahu alaihi wasallam tó fi ọwọ́ tó fi ilẹ̀ fún wa. Afáwà àgbà tó jẹ́ ọmọ kí ó fún afáwà Ibn Taymiyyah rahimahullah, wọn ni al-Allama Shamsuddin Ibn al-Qayyim al-Jawziyya rahimahullah, ó ní ورد لفظ اليد في الكتاب والسنة وكلام الصحابة والتابعين في أكثر من 100 موضع ورودا متنوع متصرفا فيه مقرونا بما يدل على أنها يد حقيقة من الإمساك والطي والقبض والبسط والنضح باليد والخلق باليدين والمباشرة بهما، وكتب التوراة بيده وغرس جنة عدن بيده. Ibn Qayyim al-Jawziyya rahimahullah ó ní ẹgbẹ̀ wá wá ó wá tó ń fi rinlẹ̀ wípé Ọlọ́run ọba ní kíni ọwọ́. Arẹ́gbàwà ní al-Qur'ani, arẹ́gbàwà nínú súnnà, bákan náà ọ̀rọ̀ àwọn sàábé gan lọ lórí ẹ̀ wípé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó ní ọwọ́ fi akthar min mi'a, nínú tàríkà tó ju 100 lọ níbi àwọn ààyè tó wá lórí ìrànà gbogbo ẹ̀fin lẹ̀ pé yadullu ala annaha yadun haqiqatan, ó tó kàí pé ní ti pàápàá lódodo Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó ní ọwọ́. Ọwọ́ tó pé kí ló fi ń ṣe minal imsak, a máa lo ọwọ́ yìí, a máa fi gbá nǹkan mú. Ọwọ́ yìí a máa fi fúnyàn ní nǹkan, a máa fẹ́ ọwọ́ yìí, a máa fẹ́, a máa la, a máa la ọwọ́, bẹ́ẹ̀ sì náà sì máa diwọ́, a máa fẹ́ ọwọ́ yìí dá nǹkan, a máa fọwọ́ yìí mú nǹkan. In fact, Ọlọ́run ọba ọwọ́ ara rẹ̀ gan ló fi kọ Táwúrá tó fánàbí wa Musa alayhi salatu wassalam. Ọwọ́ ara rẹ̀ ló fi gbin igi ẹ̀rí, tó fi gbin igi sínú àlùjánnà Adíní. Lókùn pàtàkì bá ti rẹ́ nínú Al-Qur'ani tààrí nínú àdís lókù atẹ́sílẹ̀ kájúwọ́lẹ̀ gbẹ́kọ́ láwà lo philosophy pé ah ló pọ́sùn ìṣàkọ́lọ̀ wọn lọ́wọ́, torí pé àwọn ọwọ́ wa ṣọ́wọ́ ní máa rọ lọ́wọ́ báyìí, torí pé àti fẹ́ kí nìyẹn, àti fẹ́ ṣe at-tamthil wa at-tashbih ẹjùlẹ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala záàtù rẹ̀ lọ́gbà táà bá ti táà lè sọ pé pàápàá báyìí bọ́lọ́run ọba bó ṣe rí nìyí, á dákẹ́rìn ìwọ̀n bá tọ́lọ́run bá fún wa mọ̀ nínú àwọn òròyìn, nínú àwọn orúkọ rẹ̀, agbàbẹ́ á sì fi ókú lẹ̀.
Wa qawluhu ta'ala, tẹ́bí àrùmọ̀lá tó tẹ̀síwájú nínú àyà mi, ó ní bal yadahu mabsutatani, bal yadahu mabsutatani. Ó ní ó fi ó mọ́yàwá gbà tí àwọn Yahudi tó ní wa qalati yadullahi maglula. Àwọn Yahudi, àwọn Jews, wọ́n ní Ọlọ́run Ọba yadullahi maglula, ọwọ́ Ọlọ́run maglula, ó ganpa, yẹni pé ọwọ́ kíni, ọwọ́ àwọn algillu bíbẹ̀ yẹ kìí ṣe àbòsí, ìtumọ̀ ní kíni, albókùlù. Tí Yẹ̀húdí bá fi gbàgbọ́ Ọlọ́run lọ́wọ́ tó sì fi rinlẹ̀, kí ló wá ní táwà mùsùlùmí táàmọ̀ dára wa láàmú? Wa qalati yadullahi maglula, Ọlọ́ni gullat aydihim, Ọlọ́ni ọwọ́ títí wọn gangan ní ọwọ́ àwọn ọwọ́ tí iná. Bal yadahu, ẹ̀rí, bal yadahu, Ọlọ́ni ti pàápàá ọwọ́ òun Ọlọ́run méjèèjì mabsutatani, òun Ọlọ́run bá fẹ́, òun lawọ́, òun yawọ́, yunfiqu kayfa yasha, òun Ọlọ́run bá sì máa ná, a máa ná fún àwọn ẹ̀dọ́ òun bó ṣe wù wọn Ọlọ́run. Ṣọ́rọ̀ ìrújú bíyàn lọ lé kí tó bá gbólé yóò gbọ́yé, bíyàn jẹ́ àgbẹ̀ tí ń bẹ ní ìgbẹ̀yìn ìlú tó bá gbélé yóò gbọ́yé. Ṣùgbọ́n táwọn kan bá ti lọ tó ti bọ̀ tó ti lọ dára wọn láàmú pẹ̀lú ìmọ̀ tí ó ṣàǹfààní, ìmọ̀ falsafa, ìmọ̀ philosophy, tó bá ní ah, báwo lè possible ọwọ́ Ọlọ́run lọ́wọ́, ibi tí wà láti mọ́ bẹ́lẹ̀ nìyẹn. Ẹ̀rì ibi tí wà láti mọ́ bẹ́lẹ̀ nìyẹn. Ló dá sí pé eléyìí kìí ṣe nǹkan tí ó rújú bó ṣe wùlẹ̀ kí ó mọ. Ẹ̀rí àwọn Yẹ̀húdí wọ́n ròyìn Ọlọ́run bá pẹ̀lú ìròyìn yìí, ìròyìn ahun. Àwọn náà sì mọ̀ pé Ọlọ́run bá tí kìí ṣe ahun. Tó dá sí pé nínú àwọn ẹ̀dá Ọlọ́run àbí nínú àwọn ọmọ ẹ̀dá ènìyàn tí wọ́n burú jáì, ìjọ Yẹ̀húdí jẹ́ kan nínú wọn. Wọ́n burú gan débi wípé kò sí orúkọ tí wọ́n pọ̀ Ọlọ́run, kò sí àti wọ́n fi jẹ́ àwọn ànábì Ọlọ́run, bẹ́ẹ̀ sì kò sí ète tí wọ́n dá fún àwa mùsùlùmí. Dìsín wọ́n ṣe wà lórí ẹ̀, dìsín wọ́n ṣe wà lórí ẹ̀. Gbogbo awuyewuye tó wà káàkiri nílẹ̀ nílùú Islam káàkiri kò ṣe ń Yẹ̀húdí. Wọ́n fẹ́ jẹ gàba lé wa lórí. Ẹ̀rí òfin dáńlò, òfin democracy kò síbi tó ti wá tó ju ìlànà àwọn Yẹ̀húdí lọ, ìlànà àwọn kèfèrí, bẹ́ẹ̀ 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 lọ nínú àwọn ìlànà. Wọ́n fẹ́ jẹ gàba lórí ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Wọ́n ní protocol tí wọ́n ní lórí àwọn mùsùlùmí, wọ́n ní 8 protocol, ìyẹn ní àwọn ète mẹ́jọ wọ́n ní. Nínú ẹ̀ òun náà ní pé bóò la ṣe dá, báwo la ṣe kó yẹ̀pẹ̀ sí oúnjẹ àwọn mùsùlùmí táwọn ọmọ obìnrin wọn tó fi dẹni tó wà ń ta. Wọ́n fẹ́ dẹ́sì Islam látara àwọn obìnrin mùsùlùmí. Ìlú rẹ̀ pé wọ́n fẹ́, wọ́n fi rẹ́ pé wọ́n fẹ́ káwọn obìnrin káwọn náà ríra wọn pé kí lọ́kùnrin táwọn náà lè ṣe. Gbogbo àwọn ọ̀tá ẹ̀ wọ́n sọ pé what a man can do, a woman can do it better. Obìnrin ẹ̀rí ọkùnrin ó lè ní ìyàwó mẹ́rin, àbí ẹ̀hẹ́ obìnrin lè ní alẹ́ mélòó mẹ́rin kan tiẹ̀ yóò lálẹ́ mẹ́jọ, òun náà lè ṣe better. Ète wọn nìyẹn. Wọ́n fẹ́ ti àwọn obìnrin síwájú pé gbogbo nǹkan láyé, every step nílé ayé yìí, obìnrin àwọn wájú. Táwọn bá dẹ̀ lọ wo, ká lọ wo dáadáa. Tẹ́ bá kọ application sí ibiṣẹ́ kan nísìn, company kan, ọkùnrin kan mẹ́jọ, obìnrin kan náà ni. Nísìn wọ́n dẹ̀ ní ìdí èèyàn mẹ́jọ, kọ́tọ́ gba èèyàn méje nínú ọkùnrin, wọ́n kọ́ obìnrin náà. Ẹwà tó ń polówó, tóbìnrin bá ti sí mẹ́, wọ́n gbà pé kò lè lálùbáríkà lápá àwọn olè ta. Kódà àwọn tó ń ta òka anjẹ́lá nẹ́bì náà, ẹ̀rọ àwọn obìnrin mọ̀ tẹ̀lé lẹ́yìn. Wọ́n rí pé obìnrin irinṣẹ́ ni fóbìnrin, irinṣẹ́ ni obìnrin láti lè kó àwọn èèyàn, láti lè dá ìròrí àwọn èèyàn rú. Bóbìnrin bá débì kan nísìn, wàhálà bẹ́lẹ̀ nìyẹn, wàhálà bẹ́lẹ̀ ni. Kó tó ajẹ́ obìnrin tó ti níyàwó, kó tó ajẹ́ obìnrin, subhanallah. So lára àwọn ète wọn, òun náà ni láàrẹ̀, òun náà ni Western education, ìwé al-ulum al-gharbiyya, àwọn òwe tá gbajúmọ̀ tó ní kálukú wa tá pé ah, gbogbo ara fẹ́ di kíni, afẹ́ di Boko Haram. Ẹ̀sìn Islam ò ṣe léwọ̀, ṣùgbọ́n.
Ìyẹn gbọ́dọ̀ wò lọ́tún lósì. Èyí tí ó bá dábẹ̀ ká yọ kúrò. Àwọn kankan bẹ́ẹ̀ tí ó dá. Máa mùsùlùmí náà ṣàkíyèsí, à ń kó jẹ ní wàìwàì, à ń kó jẹ ní wọ̀wọ̀. Ilé ìsinmi yóò mọ̀ nípa lára, yóò mọ̀ nípa lára. Lára òun náà ni àwọn eré ìtàgé, eré ìtàgé ìyẹn ló bí àwọn ìwé novels, àwọn ìwé ìtàn tó wà káàkiri, ìwé pọ́ńtọ̀ 20 naira, 30 naira. Ọ̀pọ̀lọpọ̀ school ló ń recommend àwọn ìwé fáwọn ọmọ. Bẹ́ẹ̀ tẹlifíṣàn ní sí kò sí tẹlifíṣàn, 1 hour 100 evils ni, 1 hour 100 evils, aburú 100 lẹ́bàá bẹ́ẹ̀. Kí ló dé? So plan wọn òun lélẹ́yìí. Bóò la ṣe fẹ́ penetrate every Muslim room, Muslim house, báwo la ṣe wọlé wọn? Gbogbo ìtẹ́ àwọn Yẹ̀wúdí nìyí. So àwọn Yẹ̀wúdí yìí wọ́n tún gbógun ti Ọlọ́run ọba tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n gbógun ti Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ wo bọ́ọ̀lù lára plot wọn ni. Kí làwọn lè ṣe tí gbogbo ilé ayé tá bá fẹ́ kẹ́ mọ́ rẹ́ni, ẹ mọ́ rẹ́ni, tá bá fẹ́ kẹ́ mọ́ sunkún, ẹ sì mọ́ sunkún. Ó work àbí ó work? Ó work débi pé subhanallah, tí ìyàwó rẹ̀ bí bá fẹ́ lọ bímọ, tí match ẹ̀gbọ́n ti pè tíìmù ẹ̀, ṣé tíìmù náà kọ́ ni club ẹ̀ tó bá ní match, ah, ó máa prefer kó lọ fún obìnrin. Wọ́n náà máa ìyàwó yín bímọ, wọ́n sì ti na club wọn, inú rẹ̀ mọ̀ bàjẹ́ ni. Ní ìlú Jordan, obìnrin tó ń bojú, ọmọ 19 years, wọ́n na tíìmù wọn báyìí, club ẹ̀ báyìí, wọ́n na báyìí, ó dẹ̀ bọ́ síta, ó dẹ̀ jáde sí òwò. Lókòkò yìí ó ti ṣẹlẹ̀. Bàbá mọ́mù ọ̀tọ̀ ní klọ́bù tiẹ̀, ìyá ìyàwó bàbá mọ́mù ọ̀tọ̀ ní klọ́bù tiẹ̀. Nígbà wọn na klọ́bù ìyàwó, ó na klọ́bù bàbá mọ́mù, ìyàwó gbóúnjẹ kalẹ̀ pẹ̀lú dùnú pé àwọn làwọn wíìnì, bàbá mọ́mù gbóúnjẹ kalẹ̀ kò jẹun. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbára wọn blò, àwọn méjì wọ́n túra ká. Ní lag odidi dókítà kan, ó àkà ní pépà ẹ́ òbọ̀ náà ló ń wò ni, ó wá lọ tọ̀ lọ́kàn gbọ́ góòlù lálọ́gbò wọ́n lọ pé lọ bẹ́ẹ̀ ni ó dálẹ̀ kẹmọ́ street ni. Nàìjíríà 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 Nàìjíríà, epo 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 wọn tó bá dásìkò tí mò ní sí gbogbo wa ara wọ́n balẹ̀ bẹ́ẹ̀ ni pé ìlú ti dá. Ètè àwọn karambani yìí ni wọ́n fẹ́, wọ́n rí plot yẹn gbé kalẹ̀ pé afẹ́kẹ́ rẹ́ ni, tàbáníkẹ́ rẹ́ ni báyìí akọ̀tẹ̀ bọ́tì náà ni a sì mọ̀ rẹ́ ni, wọ́n ní ẹ má rẹ́ ni, a sì ní rẹ́ ni náà ni. Débi pé àwa mùsùlùmí tá a bá fura dáadáa, ẹ̀mí ẹ̀sìn ò ní sí lára wa mọ́, ẹ̀mí ẹ̀sìn kò ní sí lára wa mọ́. Àwọn kèfèrí yìí wọ́n wá jókòó tí wa lẹ́mí gan. Ẹwọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rẹ́ lómi kẹ́lẹ̀ mọ̀ pé klọ́bù tó wà, aṣọ klọ́bù ló rán fáwọn ọmọ ẹ̀. Wọ́n wọ́n blue blue blue, blue mọ́tò náà blue blue, ilé náà blue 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 blue. Chelsea àbí náà kò sí Chelsea náà kọ́ ni, àbí Arsenal, oríṣiríṣi. So àfi díẹ̀ náà mùsùlùmí àtàjí, àwọn tó kó bá jù láwọn Lárúbáwá, àsìkò orú wọn ní kínú. Àwọn ìjọba ní orílẹ̀-èdè wà lẹ́yìn wọn máa pọ̀, wọ́n láti ṣe mobile mosque, mobile phone kọ́ o, mobile mosque fún àwọn Lárúbáwá ní Dubai, ó wà ní Dubai, ó wà ní Qatar, ó wà ní kínáà pé ó wà ní Kuwait. Mọ́ṣáláṣí onímọ́tò wọ́n wà pákẹ̀ kalẹ̀ ní public. La ilaha illallah. Ibi láti wo bọ́ọ̀lù pé bẹ́ẹ̀ bá lè wà mọ́ṣáláṣí, ẹ kírun nínú mọ́tò yìí náà. Àwọn Yehudi ò dáa, àwọn Yehudi ọ̀tẹ́sì ni wọ́n, ọ̀tẹ́sì Yehudi, gbogbo tí Yehudi gbé wá, gbogbo láti kó jẹ yìí. Ó ní ìwọ̀ntúnwọ̀nsì, kí ṣe gbogbo tán gbé kalẹ̀ òun náà ni ò dáa. Ṣùgbọ́n àwọn mùsùlùmí á wò èwo ló ń pẹ̀sìn wọn lára. Á wò ànámọ́ mu Fanta, ànámọ́ mu kóòkì, ànámọ́ mu lo dẹ́ẹ̀lì. Báwọn kò sọ pé rárá, ẹ má mu kóòkì, ẹ má lo fóònù, ẹ má lè kíní kan, àti tó pa àwọn Yehudi, ẹ wọ́n pa àwọn ọmọ ya wa ní Palestine, tó bá rí bẹ́ẹ̀ ẹ má mu kóòkì mọ́. Irọ́ o, èmi ò sọ yóò mọ́ mu kóòkì mọ́ mu Fanta o. Tó ti South Africa, ẹ̀wọ́ tó ṣe fáwọn ọmọ Nàìjíríà, wọ́n pa wọ́n, wọ́n gé wọn, wọ́n ṣe bàjẹ́ pẹ̀lú ọmọ Nàìjíríà táwọn olómi ilẹ̀ Áfíríkà náà. Tíjọba ọmọ Nàìjíríà bá rí kó dòun pátákì rẹ̀ Shoprite wọ́n ti pa. Ẹ tó fẹ́ ra chíṣì Shoprite, ẹ tó fẹ́ ra ẹja tútù, ẹran tútù Shoprite náà, tá bá ti rí bí ta fẹ́ wọ́n ti ti pa. So àárọ̀ onílé láǹfààní àti ẹrankan bẹ́ẹ̀ mọ́, àbí tábà láǹfààní àti ẹrankan níbẹ̀ mọ́, ó máa tẹ́ lára Shoprite.
Á dẹ̀ tẹ̀ lára South Africa. Ṣùgbọ́n nígbà Nigeria government tí wọ́n close down Shoprite, wọ́n close down MTN, kí mi wá ní inú bí mi pé ah, ẹ jẹ́ pa wàdá mi ní South Africa, so mi ìrà kan Shoprite mọ́. Shoprite mọ́ pín kankan ọmọ kankan. Kódà lára wastage ni wọ́n kàwọ́ tèmi pípé kò affect wọn. Èrògbẹ̀sì Islam yìí tó bá ní kan boycott. So ìjọba, ètò ìjọba ní, kìí ṣe ètò individual. Bọ̀ síbẹ̀síbẹ̀ ìjọba Nàìjíríà lè ṣe ni kápá owó Nàìjíríà South Africa, tá lè fẹ́ MTN nílẹ̀, a lè fẹ́ MTN nílẹ̀, SIM card MTN rẹ̀ ni wọ́n náà wò ṣó lè kan sí méjì tí wọ́n lè kan tó wọ́n pẹ́ ọmọ Nàìjíríà South Africa. Àwọn lè torí ẹ̀kọ́ mọ́ lọ Shoprite mọ́. Ẹni wọ́n ní ah, irọ́ o, wọ́n lè ní ká máa ra díẹ̀ mọ́ ọbẹ̀ tí búrẹ́dì Shoprite kọ́ tó mọ búrẹ́dì yẹn tó bá ti gbé sára báyìí yóò kù dídọ́ kejì. So ibi tí a fẹ́ ká dìbò náà ni pé àwọn Yẹ̀húdí wọ́n ní ètè gan fún àwọn mùsùlùmí, ká sì ṣọ́ra dáadáa. Èyí ò ní ká má lọ léèwé, Islam ò ní ká má kàwé, ṣùgbọ́n ìwò làwọn náà fẹ́ kà, òun ká wò kí la fẹ́ káwọn ọmọ wa nínú tí wọ́n gbé kalẹ̀ níta lọ wó nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ school, àwọn tó ń kọ́ ní Muslim school, the same thing tó ń kọ́ wọn ní public school, òun náà làwọn náà ń kọ́ wọn, kò fẹ́ sí yàtọ̀ lẹ́ni pé wọn kàn wọ́n ló jábọ̀ náà. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Nàìjíríà yìí wà flexible débi pé bọ́mọ̀ bá lọ primary school, bó lọ secondary school, kódà kí ìyá rẹ̀ tó ta ẹ̀kọ́ àti bàbá rẹ̀ tó àbúrò kápẹ́ntà, tó bá lè kọ́ wọn ní nǹkan lé, tó bá ti lè mọ́, tó bá ti pass JAMB, yóò wọ university. So àwọn school wọn kàn select ni, wọ́n wo kí làwọn lè kọ́ àwọn ọmọ ní táwọn kìíní ìtàn gbé kalẹ̀, torí pé nínú curriculum wọn, tẹ́ bá lọ wo ọkọ̀ wọn fẹ́ kọ́ alif nìkan, wọ́n lè lọ́sẹ̀ 2 ló fi kọ́ alif. Islamic curriculum, tẹ́ bá lọ wo fatia kẹsìrọ̀ dómọ̀, fatia ọ̀sẹ̀ 2, kẹsìrọ̀ ọ̀sẹ̀ 2, dómọ̀ ọ̀sẹ̀ 2, àwùzùbìlà. So wọ́n ṣe léyìí bẹ́ẹ̀ jẹ́ ní ọ̀rọ̀ maths, English, wọ́n rọ́kú fún wọn. So ète wọn ó wà káàkiri. Àfikà mùsùlùmí kí a ṣọ́ra níbi ìlànà àwọn Yahudi. Àyà yìí ó ní bal yadahu mabsuutani, ó ń tọ́ka wa sí èébú ìgbógunti táwọn Yahudi tí wọ́n gbógun tọ́lọ́run. Wọn lọ́wọ́ bá àwọn ni kì í náwó. Ọlọ́run sì ní bal yadahu mabsuutatani, Ọlọ́run ní kò rí bẹ́ẹ̀ o, ọwọ́ òun ọlọ́ba méjèèjì mabsuutatani, Ọlọ́run lóhun làálẹ̀ báyìí ni o. Ìtọ́ máa ní básàtọ̀, básàtọ̀ ìdákéjẹ ní kíni? Kọ́bàdọ̀. Ó ní básàtọ̀, ó làálẹ̀, kọ́bàdọ̀. Èyí la fi lórúkọ ọlọ́ọ̀bá méjì, albásítù walqabidu. Albásítù, ọba tí máa ń lawọ́, yẹni pé tó máa ń ṣe ìjẹ ìmú fúnni, tí máa ń náwó fúnni, tí máa ń fúnni lárísìkí. Alqabidu, ọba tí máa ń ka kúrò. Òun náà ló ń ṣe méjèèjì. Afáwọn àgbà Ibn Qayyim al-Jawziyya rahimahullah ó ní waqad warada, ó ní waqad radda Ibn Qayyim rahimahullah ala al-mubtadi'a alladhina attalu sifata al-yad wa za'amu anna al-murad bil-yad al-qudra aw an-ni'ma. Afáwọn Ibn Qayyim al-Jawziyya rahimahullah ó kó rọ́dù, rejoinder, èsì ọ̀rọ̀ tó le ó kó fún àwọn tó sọ yí pé rárá, Ọlọ́run bò lọ́wọ́, agbára ni, Ọlọ́run bò lọ́wọ́, ìkápá ni, Ọlọ́run bò lọ́wọ́, ìdẹ̀ra ni. Wọ́n lè kò rí bẹ́ẹ̀ o, torí pé ẹgbẹ́ bá ṣàlẹ́ lẹ́ẹ̀kan, a lè sọ fún wa pé Ọlọ́run ọba ọní bal yadahu mabsutatani, bal qudratuhu, kò tí ẹ̀ ní lọ. So Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, ọba tí ó ní ọwọ́ ni. Lẹ́yìn náà, àyà tí ó tún tẹ̀lé, wa qawluhu wasbir li hukmi rabbika fa innaka bi'ayunina. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ní wasbir, ọlọ́ba Muhammad sallallahu alaihi wasallam, wasbir, ṣe sùúrù, bi a'yunina, wasbir li hukmi rabbik, ṣe sùúrù pẹ̀lú ìdájọ́ Ọlọ́run ọba rẹ̀. Asọ́bùrù, ìdápẹ̀ ní sùúrù lédè Lárúbáwá, òun náà ni alhabsu àbí habsu nafsi, self-control, kíyàn di ẹ̀mí ẹ̀ kó dẹ̀mí ẹ̀ mọ́lẹ̀, ìdápẹ̀ bẹ́ẹ̀ nìyẹn.
Tó bá ní ká dè ẹ̀mí wa mọ́lẹ̀, nǹkan tó lágbára ni. Ká dè mọ́lẹ̀, habsu nafsi anil jaza, ká dè mọ́lẹ̀ kúrò níbi ìbárajẹ́. Ìtọ́lọ́n bá ṣe, ká barajẹ́. Wa habsu lisan anil tashakki wa tasakkut. Bákan náà ká dè ahọ́n wa mọ́lẹ̀ kúrò níbi tashakki, ká máa pariwo Ọlọ́run káàkiri pé a abẹ́ ìtún rí ni, mo yẹ kínú tó, mo yẹ gbàrẹ̀ tó, ẹ̀wọ̀n tọ́nà tó fi dán mi wò, ẹ̀rí ní ẹnìkan lórí Facebook, ìyá rẹ̀ kú, wọ́n ní à kò sí tí mo lè ṣe o, but Ọlọ́run, why me? Why me? Ó gùn sánmọ̀ lọ ni, ó wà lọ ja ìjà gidi. Ẹgbẹ́ àmọ́ sábà sọ why me? SARS ẹ̀ ń wò mí náà ni, why tó jẹ́ sí pé mi, why tó fi jẹ́ bàbá mi, why tó ọmọ àlè ni ọ, tó bá jẹ́ bàbá rẹ̀ náà ni ó sọ náà, ó sọ jù bẹ́ẹ̀ lọ. Pé why me? Ẹ̀hẹ̀, mùsùlùmí sọ bẹ́ẹ̀. A ní fi ahọ́n wa ká fi polongo Ọlọ́run káàkiri pẹ̀lú pé à ń fi ẹ̀dùn hàn. Àtàṣákí wàtàsákùt, Ọlọ́run ilé ìtò ṣe yóò dá ọ, ilé ìtò ṣe yóò dá, gbogbo gan ló mọ́ ṣe oṣù gbélé yìí ó ṣe dá. Àwọn èèyàn ń sọ pàápàá jùlọ tádàwọ̀ bá dé, tádàwọ̀ bá dé, Ọlọ́run múni lọ́mọ lọ, Ọlọ́run múni níyàwó lọ, Ọlọ́run múni lọ́kọ lọ, Ọlọ́run ò fúnni lọ́mọ, Ọlọ́run ò fúnni níyàwó, Ọlọ́run ò fúnni ní lọ́kọ. Ẹ̀rí iṣẹ́ bọ́, àwọn wáṣẹ́ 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 wáṣẹ́, bàtà wá ti jẹ́, ẹsẹ̀ wá ti bú. Ọlọ́run, why me? Ọ̀pọ̀lọpọ̀ tààjùdù, why me, why me? Mo nífẹ̀ẹ́ rẹ ni, mo nífẹ̀ẹ́ rẹ ni. Ṣùgbọ́n lóhun yóò dá mùsùlùmí àyè fi ahọ́n wa ẹ̀rí káfí ṣe tasakut. Tasakut ìyẹn ni káfí máa kéde ìbànújẹ́ Ọlọ́run káàkiri. Bákan náà, wà hapsul jawari, ká de oríkèríkè ara wa mọ́lẹ̀, an latmul alqudud, kúrò níbi ìmọ̀ gbára wa létí, wa shaqqul juyub, àti ìmọ̀ fàṣọyá. Kí ló dé? Kí ló dé? Máa mi kú, ẹ̀sọ́ fún mi, ẹ̀ẹ́dà ẹ̀yọ́ bẹ̀rẹ̀ sí fàṣọyá. Àjàdí, má bínú, má bínú, ìyá rẹ̀ ogún, bàbá rẹ̀ ojú ikú, má bínú, ẹjẹ́ para mi yá. Ọ̀sàdà ẹ̀ bá jú ọ̀sà nìyí, ààrẹ wà balẹ̀. Ló kàn wọ́n báyìí rẹ̀ pé ẹ̀ nígbẹ̀mí ni. Wàláì, bó kú sínú ọ̀sà tó kú, ìyá rẹ̀ yóò ju, tó wáyé pé ìyá rẹ̀ bá jẹ́ lẹ́ṣẹ̀, ìyá rẹ̀, ìyà tí ó jẹ lọ́dọ̀ Ọlọ́run yóò ju ìyá rẹ̀ lọ. Tó bá kú sínú ọ̀sà tó fi kú, ẹni tó bá fi lè fi kankan parẹ́, nítorí parẹ́ yẹn náà ló fi mọ́ parẹ́ nínú Jahannama. Kí ló dé tá nígbà fọ́lọ̀? Ká gbà fọ́lọ̀ ni. Àwọn olórin wá ní ká gbà fọ́lọ̀ ní sinmi. Ọ̀rọ̀ gidi ni. Tó díẹ̀ ìdá máa kọ́ fújì o, àwọn oníwákàrà ń sọ tó ká gbà fọ́lọ̀, wallahi ọ̀rọ̀ gidi ni. Wallahi alazim. Náà èèyàn ló kú fún wa, ẹni tó kú fún wa, ẹni tó kú fún wa yìí, wọ́n bá ní kó wà láyé, ó wá sick, àwa náwó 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 náwó, gbogbo bóyá àmọ́ tọrọ kú fún. Kódà ààrẹ lèmi gan tó fẹ́ afẹ́ poison. Kùrán jẹ́ ká ó jẹ́ kí ní kó yé wa. Ọlọ́run bá ní wal fitnatu ashaddu min al-qatl. Ọlọ́run ní ẹ̀rí fìtínà, àdánwò lójú ó le ju ikú lọ. Àdánwò yẹ kí ni? Ó le ju ikú lọ. Ẹni tó wà lórí ààrẹ kò ṣe é pa, kò ṣe é fúnyàn, kò ṣe é jùnù, bẹ́ẹ̀ sì ni a ní lajúlẹ̀ káwọn máa gbọ́ bùkátà rẹ̀. Bó bá ṣe wá wulẹ̀ ká gbọ́ bùkátà rẹ̀ tó, ó lè mọ́ yìí owó lọ sí, ilé ó lọ sí, ọlá ó lọ sí, ipò ó lọ sí, síbẹ̀síbẹ̀ yóò wà nígbà mọ́ wò mí rẹ̀, èmi náà kọ́, nǹkan ti tán, èmi náà kọ́, èmi náà wò mí bẹ́ẹ̀. Ẹ̀kọ́ lọ ti pa báyìí náà. Gbà tó sí ẹ̀kẹ́ mọ́, àti náà tá ní, àtúnjẹ gbèsè, kò sílé, kò sọ gbogbo ní láti tàgbé. Ọlọ́run sì mú lọ. Nínú ìyẹn, àti tó dá sí pé yálà ó fọwọ́ rọrí kú ni, ó sùn kú ni, kíníkan ni, ọkọ̀ kíníkan, ó ṣàkúṣà, ẹ̀kẹ́ náà ni, èwo ló rọrùn fún méjèèjì? Walakinna akthara an-nas la ya'qilun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ṣe làákàyè. So alfitnatu Àdánwò látọ̀dọ̀ Ọlọ́run, wallahi ó burú ju ikú lọ. Ikú rọrùn, tó bá ti kú gbogbo ẹni ṣẹ́ni tó síìkì tó dá sí pé ó lò bí 10 20 years lórí bed, káàdẹ̀ náwó lé lórí ní lúùtù, ṣérù yẹn ni ó wà kú látọ̀kọ́ fẹ́ ṣe náwó? Kò sádánwò là ń ṣe náwó. Bá dánwò bá wà, tá ti náwó, tá ti nára, tí yẹn ti dìdàkudà, ẹni tó síkì ó ti gbẹ, àwọn táà síkì gan, táà sáré káàkiri gan, ojú ti kó sínú, tó ó wá padà wá kú, á ṣe pàtí pàtí kẹ́ kódà kìí ṣe òkú ọ̀fọ̀, òkú dùnú ni, òkú dùnú ni wọ́n mọ̀ dùnú bá àwọn àdúgbò fọ́lọ́ Alhamdulillah àti bọ́ nínú ìṣòro. Àmọ́ Yorùbá mọ́ tana wa ànífẹ́ sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n rú yẹn kan náà ṣe pàtí fún pàtí kẹ gbèsè ń lọ rẹ́gẹ̀rẹ́gẹ́. So Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, àwọn nǹkan mẹ́ta yìí a gbọ́dọ̀ ṣọ́ títí yẹn ni wípé ká má bara jẹ́, ká má fi ahọ́n wa sọ̀rọ̀ burúkú sọ́lọ́run, ká má fi oríkèríkè ara wa, ká má fi sọ̀rọ̀ burúkú sọ́lọ́run. Bákan náà ká má máa faṣọ yá, ká má máa faṣọ yá, ká má fi nǹkan kan hàn gẹ́gẹ́ bí àmì wípé ah, mo ń bínú sọ́lọ́run. Ẹ̀rẹ́ lómi ó wáṣẹ́ kò ríṣẹ́, ó ń kínú, ẹ wá kínú mọ́ ni, ah ìmáàmù, akọ̀rin kínú náà ni Ọlọ́run ò ṣe tá a fẹ́. Ok, wọ́n ń bínú nìyẹn. Ah, ẹ gbàtò ṣe tí wọ́n fẹ́ tí èmi náà, ah, ọ̀rọ̀ burúkú tó tẹ̀rí, Ọlọ́run ṣe tó fẹ́ tó kù ní kó wá bínú sọ́lọ́. Ó pọ̀ lọ́dọ̀ ẹ̀, wàláhì ó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Kọ́nà kó má fi àdánwò kan wá, kó má fi àdánwò kan wá. Bí ẹ̀ bá dé hospital yóò lanu. Tó bá yẹ kó owó làbá ń wá, táà ń tọrọ owó, táà ń tọrọ ẹ̀ṣẹ̀ tààjùbì, táà ń parí odidi Kùránì níjọ́ mẹ́rin mẹ́rin, tó bá dé hospital àníwá owó mọ́. Ọlọ́run dúpẹ́ wà láfíà mi, Ọlọ́run dúpẹ́. Ẹ tó wá lọ sí prison, ẹ lọ sí ọgbà ẹ̀wọ̀n, ẹ rí àwọn tó ń lówó tó wà lẹ́gbẹ́ ẹ̀wọ̀n. Ẹlòmíì kò mọ̀ bó ṣe dọ́gbẹ́ ẹ̀wọ̀n kó ṣẹ́, wọ́n kàn mú níjọ́ environmental náà ni, ó gbá bọ́ọ̀lù, wọ́n sì gbúrú ẹ̀ oṣù 3 wọ́n tó gbúrú ẹ̀ lẹ́wọ̀n. Ẹlòmíì ti kú síbẹ̀, wọ́n jẹ́ lómi gbé lọ. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. So kò sí àdánwò tọ́lọ́run tó lè gbókò wá. Tá a bá jókòó, tá a bá ronú, a rí pé tọ́lọ́run fi kẹ́ wa ó pọ̀ ju tó fi dán wa wò lọ. Tó bá yẹ pé tọ́lọ́run fi dán wa wò pọ̀ ju tó fi kẹ́ wa lọ ni a lè gbélé ayé. Nàìjíríà láwa yìí, a ti ń pariwo ìlú òdá, ìlú òdá, ìlú òdá. Àwọn náà sì mọ̀ pé èyí ò jẹ wá o, àbí ẹ̀ ń jẹ wá? Èyí ò jẹ wá, àbí ìyà ń jẹ wá ni? Àfáà tó ní ìyà ń jẹ wá yìí, owó oṣù àfáà kò léètì rí. Bóyá 30 àfáà ń gba, 40 àbí 50 ni àfáà kan ń gbà ní ó sọ pé ìyà ń jẹ wá o. Òyà tí àbá ń jẹ wá, ẹjá ṣe bí àwọn ará South Africa. Àwọn ará South Africa, ìgbà tí wọ́n rí pé kò síṣẹ́ fáwọn táwọn lè ṣe mọ́, kódà bó jẹ́ pọ́ lẹ́tì ẹ̀ ni wọ́n rí pé àṣìntà lè ṣe èyí tó le tó kéré èyí tó kíní, àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Ivory Coast, àwọn ọmọ Gambia, àwọn ọmọ Somalia ti gbẹ́ gbogbo ẹ̀. Kí náà ṣe? Àkàlùsì ni mọ́ ipa ọmọ Nàìjíríà, wọ́n sọ àwọn míì láàyè. Kí ló dé? Ẹmọ́gbọ́n tó complain o, wọ́n ní kò ṣiṣẹ́ fáwọn torí pé àwọn àjòjì ti gbaṣẹ́ tán lọ́wọ́ àwọn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní àwọn ọmọ tó yẹ káwọn fẹ́, àìníṣẹ́ lọ́wọ́ àwọn òrí wọn fẹ́, àwọn àjòjì tán níṣẹ́ lọ́wọ́ wọ́n rí wọn fẹ́. Ẹ wá wo tó wá lìdì sí, ó wá lìdì sí pé ọmọ èdè ènìyàn kó dẹ́wò sùsùn, kó rí èèyàn bí títí ẹ̀, the same etí kan náà ni wọ́n jọ ní, torí pé lè ìṣẹ́ra àdú ẹ̀ ó sì mú wọn á gé orí ẹ̀, wọ́n á mẹ́lòmí, wọ́n á mọ jù síra wọn báyìí láàyè, wọ́n máa rí bí wọ́n fi okùn sí wọn lọ́rùn wọ́n àà àwọn tí yà ń jẹnu tí yà ń jẹ wá Nàìjíríà bí yóò jẹ wá Nàìjíríà? Torí ẹ̀rọ bó ti dé lẹ́bù yìí o, kò tí dé lẹ́bù yìí o. Gẹ́sìn à níná ọ̀pọ̀lọpọ̀ la ní jẹnẹrétọ̀ lé, àbí báàsì ní jẹnẹrétọ̀ náà sì nìyí, báà ní jẹnẹrétọ̀. Ọ̀rọ̀ àìníná nísìnyí, àwọn táwọn ń kalẹ̀ yìí lẹ́yìn àbáwá tó wà lọ́ọ̀kan ọlọ́njẹ́ arí wọn pẹ́, àwọn táwọn ń kalẹ̀ yìí wọ́n bí wá síbi kò sí ní Nàìjíríà ni. So Ó ti mọ́ wa lára, kìí ṣe ìyà. Ó ti yé, àìsí náà kìí ṣe tuntun, wọ́n bí wa síbẹ̀ ni. Nígbà sì sí gbìyàn mọ́, ó ti di kí ni? Àádà. Ó ti di ìṣesí. Bẹ́ẹ̀ ni, àìríná, àìrọ́nà, gbogbo eléyìí wọ́n bí wa síbẹ̀ ni. Láti 1960 Nigeria ti gba independence, Nigeria wọ́n ṣàjọ̀dún wípé àwọn níná one year rí. Láti 1960 iná one year. So kí lọ́wọ́ ayé Murtala ní 1976 tí nǹkan jẹ́ tó rọrùn gan, oṣù mélòó ló fi rúlù Nàìjíríà? Tẹbá tó lọ bẹ̀ títí tí ayé pé ọ̀rọ̀ náà yìí kìí ṣe tí Buhari lè ṣe, ẹ má bẹ̀mí sí o, ẹ má bẹ̀ lọ́wọ́ Ọlọ́run kó ṣàrísí fún wa Nàìjíríà yìí, kẹ́sìn wa kó dúró, kí mọ́nì wa kó lékún. Torí tó ṣe wáyìí kìí ṣe ọ̀rọ̀ náà, kìí ṣe ọ̀rọ̀ omi, kìí ṣe àwọn kéèkéé làwọn eléyìí o, àwọn kéèkéé ni o, tó yẹ pé afẹ́kọ́lọ́ ṣe fún wa. Àwọn táwọn sọ́bẹ̀ ni pé yóò jẹ wá Nàìjíríà, ibi tí àti jẹ wọn, tán bá rí èyàn ẹgbẹ́ wọn, wọ́n máa ń yà jẹ. Ní Somalia, àwọn apá kan bẹ tógun ti jà wọn, la ilaha illallah, kò sí tán lè jẹ mọ́, irúgbìn ti bàjẹ́, àwọn ẹran wọn tó wà lórí so tóun náà ti múra àti kú, ìtọ̀ tó tọ̀ náà mú, wọ́n á gbẹ́nu sí di màálù, wọ́n sì mọ́ fa kò jáde, wọ́n mọ́ fa lágídí. Ṣó débẹ̀ Nàìjíríà? Ṣó débẹ̀? Ṣó débẹ̀? Ṣé yà ń jẹ́ wa bí yóò jẹ́ wá? Yóò jẹ́ wá. Abẹ́lọ́run kọ́lọ̀ kó lékún tó ń ṣe wọn, kọ́lọ̀ kó lékún dẹ̀ra wa ni, yóò jẹ́ wá. Ọ̀pọ̀lọpọ̀ la ń lọ léèwé, ọ̀pọ̀lọpọ̀ la ń lọ lé kéwú, tó ti ọ̀pọ̀lọpọ̀ la ń ṣiṣẹ́, ó jẹ́ kò ṣe pure water, tani olówó láti pure water nínú wa? Àwọn tàà níyà ń jẹ iná tàbá ní bíbí àṣẹ náà, àwọn bá ṣe mọ́ náwó lórí ẹ̀. Wọ́n bá ní pẹ́ nìkan kú nísìnyí abẹ́ṣòkú, àwọn bá ṣe kò sówó, ṣùgbọ́n à ní owó lọ́wọ́, owó aṣọ, owó gèlè, owó kíní. Àwọn obìnrin tí wọ́n wà ń ta, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin níta tó bá ṣerun, ẹlòmíì ṣerun 4,000, 6,000, ẹlòmíì ṣe ìkànnà 10,000. Tó tí ẹ̀bá rẹ̀ lòmíì ẹ̀fẹ́ jẹ́mọ̀ òpé ẹni yóò lówó lọ́wọ́, ẹjá ṣàánú rẹ̀, ilé alámọ̀ ló ń gbé, tẹ bá délé ẹ̀ ní tẹ́ ìbánú ilé rẹ̀ ẹ̀ nílé ti yín flat screen lẹ́ìbálẹ̀ alámọ̀. Yóò jẹ́ wá o, yóò jẹ́ wá. Abẹ́lọ́ kọ́nà kó lékún ìkẹ́ fún wa ni. So bá mùsùlùmí ó sì máa ronú, bẹ́ẹ̀ kọ́ ni kírísítẹ́nì ó sì máa ronú. Ìrònú tuntun wa ó gbọ́dọ̀ yàtọ̀. Ànábì sọ pé àwọn kan ń bọ̀ wá tí wọ́n jẹ́ olórí fún wa, wọ́n fìyà jẹ wá. Àwọn eléyìí tán wà ń ta yìí, wọn ò tí ṣe 1% of it, wọn ò tí ṣe, wọ́n ti ṣe o, wọ́n ti ṣe. Tó di alùsúnà tí ẹ máa jẹ́ alùsúnà, ká mọ́ tá máa jẹ́ alùsúnà fún láàrẹ̀ náà nìyẹn o. Àbẹ̀lọ́ ọ̀kọ́lọ̀ kó gbé ìjọba tí ó ní lójú aláàánú ojú àti òní ní àánú aráàlú, àbẹ̀lọ́ kọ́lọ̀ kó gbé síbẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí, báwo ṣe mọ́ ronú, bẹ́ẹ̀ kọ́ làwọn kìfèrí fẹ́ ló ṣe mọ́ ronú. In tó kàn wá, in tó ń dùn wá, ó ju ọ̀rọ̀ iná lọ, ó ju ọ̀rọ̀ omi lọ, ó ju ọ̀rọ̀ ọ̀nà lọ. Mọ́ṣe mi mọ́ṣọ́nà mọ́ṣe gbẹ̀ fún wa, ìyẹn nìkan kọ́. In fact, a tún mọ́ bẹ̀rù kó mọ́ jẹ́ sábà lórí ibú fún wa gan pẹ̀lú. Ìyẹn ní ká ní bẹ̀rù lórí ẹ̀. So mùsùlùmí a ní ìfaradà, a ṣe sùúrù fọ́lọ́run. Gbégbégbé àwọn afáwọn ní ẹ̀rí ìṣe sùúrù yìí wájibùn, ká ṣe sùúrù ọ̀ranyàn ni, ní sùúrù ṣíṣe ọ̀ranyàn ni. Wọ́n wá ní wayanqasmu sabru, Ibn Qayyim Jawziyya rahimahullah ní wayanqasmu as-sabru ila thalathati aqsam. Ẹ̀rí sùúrù ìfaradà tààrí ó kún sọ́nà ọ̀nà mélòó? Ọ̀nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́, sabru ala ta'atillah, ká ṣe sùúrù ìfaradà lórí àṣẹ tọ́lọ́run bá pa wá. Ọlọ́run ní ká ṣe báyìí, ẹ kírun, ẹ gbààwẹ̀, ẹ ṣe déédé, ẹ tẹ̀lé òfin Ọlọ́run, á ṣe sùúrù lórí ẹ̀. Wa sabru ala ma'siyatillah, ká ṣe sùúrù lórí ìtakò òfin Ọlọ́run, ẹ má mutí, ẹ má ṣe ṣìnà, ẹ má jalè, á ṣe sùúrù lórí ẹ̀. Ẹ wà àwùjọ wa yìí, ṣìnà rọrùn gan, ó rọrùn gan. Ọlọ́tọ̀ fún wọn last week, Wípé àwọn obìnrin, àwọn ìyàwó ilé, ká má máa dùn àwọn ọkọ wa lóorun. Àdánwò ń bẹ fáwọn ọkùnrin níta gan. Ọlọ́run fi ń ṣàdánwò fáwọn ọkùnrin ní gbogbo ọ̀nà. Àdánwò lẹ jẹ́ nínú bọ́ọ̀sì, àdánwò nìyín nínú ilé, àdánwò nìyín níta, àdánwò nìyín. So obìnrin tó bá ń dun oorun fọ́kọ ẹ̀, Ọlọ́run bá láwọn mọ̀lẹ́kọ̀ọ́ mọ̀ ṣẹ́bi lé ní tí lè fi mọ́. So a ṣe sùúrù ni, a gbọ́dọ̀ ṣe ṣìnà. A gbọ́dọ̀ pé wẹ́ okùn donu fún mi, so èmi náà bọ́ sàǹgbà náà. Ẹ̀pọ́n àwọn ìbá mi gọ̀ gan máa tó sẹ́sìn. Ẹ̀ẹ́ àfá mi, ẹ ṣe ṣìnà bí ẹ̀yìn àlè, ẹ má wọ́rí, èmi náà máa yàlè. Irọ́ irọ́, àì fi ẹ̀ṣẹ̀ ká fi kún ẹ̀ṣẹ̀. Ní tóun ṣe tí ó dá ni. Ẹnìkan wá bá wa níjẹta, wọ́n ní wọ́n ṣàlàyé pé báyìí báyìí lọkọ̀ òun ṣe, wọ́n bá ọkọ̀ sọ̀rọ̀ pé ọmọ dúpẹ́, ìyàwó ẹ̀ mọ́ dání, ó sọ pé òun yálè, ó mà nífẹ̀ẹ́ rẹ̀ ni, bójóbìnrin míì ni yóò jáde ni. Ẹ̀ wọ́n náà ní ókè kí náà yẹn gbà náà ni. Ó sì lè mọ́tò mi ni, tó bá sì mọ́tò mi sì ní ìbànújẹ́ tí ó kó ẹ sí yóò dùn tí ó kó wọ sí lọ. Arọ́kùnrin nígbà ẹ̀ ókè ó ti bẹ̀rẹ̀ àbí wárí wo má pẹ́ ní. So a ṣe sùúrù ní ọ̀nà mẹ́ta ẹgbẹ́ bá fà kan ṣe ní àlàyé. Wọ́n ní ẹlẹ́ẹ̀kẹta ọ̀rẹ́ ni wọ́n sọ́pùrọ̀ ala aqdarillah al-mu'lima, ká ṣe sùúrù lórí tọ́nà bá kádàrá al-mu'lima tó ń kó nira bá wa, tó ń dùn wá, egbò ọkàn. Kò sọ́mọ ẹ̀dẹ́ ènìyàn kan tí ò ní légbò ọkàn, tí ò ní ní egbò lọ́kàn. Kìí ṣe egbò gangan, kìí ṣe egbò wúndì o, ẹni pé tí ò ní ní tó ń dùn ún. Olówó ní, tálíkà ní, Dangote ní, dátàtà ní, kò sẹ́ni tí ò ní ní tí ó mọ̀ dùn lọ́mọ ẹ̀dẹ́ ènìyàn. Kò sí. Àwọn kan bẹ nínú wa Nàìjíríà yìí, Ọlọ́run bá kẹ́rẹ́ débi pé bọ́lọ̀ ṣe kẹ́ni tó bímọ pé Alhamdulillah máa bímọ náà, ọlọ́mọ lèmi náà wà, mo bímọ méjì. Ẹ̀pẹ́ ẹni tó bímọ kan, kódà ẹni tó bímọ kan gan ó kó lẹ́ni tí ó bímọ, àbí bọ́lọ̀ ṣe kẹ́nìkan bẹ́ẹ̀. Àwọn kan bẹ́ẹ̀ pé Ọlọ́run kẹ́ wọn pẹ̀lú owó, wọ́n sọ pé kí wọ́n jí pé àwọn olówó lọ́wọ́, Ọlọ́run fi ṣàdánwò fún wọn. Àmọ́ tó ti bẹ́ẹ̀, àdánwò mi ń bẹ, àdánwò mi ń bẹ o, àdánwò mi ń bẹ o, pàápàá jùlọ lọ́dọ̀ àwọn olówó. Àdánwò tọ́lọ́run gbé ko lówó ó pọ̀ ju tó gbogbo tálíkà lọ. Ṣùgbọ́n wàlákínà kílára tálíkà, pọ̀pọ̀ tálíkà ò mọ̀. Tálíkà máa gbá ọlọ́jẹ́ fíìmù náà lówó, ẹlẹ́mìí ní Ọlọ́run kódà kò jẹ́ gbáǹkó. Bọ́lọ̀ bá gbówó kò tó bá wá sọ́dọ̀ rẹ̀ ò ní rí náà. Àtọwó gbóná àtọwó tútù, orí wo pé ní àdánwò olówó pọ̀ ju àdánwò tálíkà lọ. Ó ní sí àníná nísìn ṣe àronú tàbá ń ronú ká mọ́ wọlé ṣùgbà náà. Bàbá dẹ̀sùn bá jí náà ìsìnkú sí kankan bá pé àwọn wa kó rú mú wọn kára wá yí àrí àníkú, ẹ̀fọn jẹ wọn, ẹ̀fọn kan ti mọ̀ wọn, àwọn kan ti mẹ̀fọn. Olówó bẹ́fà kan bá jẹ báyìí, ó lè tó rẹ̀ gbé lọ abroad, ó lè tó rẹ̀ gbé lọ abroad. Tó sì yé àdánwò pọ̀ gan. Bí ayẹ́rẹ́ ọmọ olówó mi tẹ́ pé imbecile ni, ojú ẹ̀dá ó rọ lápá rọ lẹ́sẹ̀ báyìí tí ó sì mọ́ wo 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 wo. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ olówó yìí gbádùn, wọ́n máa mú kúmu, wọ́n máa mú kúmu. Mélòó làwọn tálíkà kí náà, mélòó làwọn náà mú kúmu, mélòó làwọn máa mú tó ti bẹ́ẹ̀ náà, ẹ̀bá tó pariwo náà ni sìgá ò da, igbó ò da, ṣùgbọ́n àwọn olówó àwọn èèfà báyìí wọ́n máa ń inject ara wọn ni. Bọ́n ṣe pọ̀ ní bí ayé bólówó bọ́n ṣe lọ́rọ̀ bẹ́ẹ̀ náà àdánwò yẹn ṣe wà pẹ̀lú wọn sí. So àdánwò olówó ó pọ̀ ju àdánwò tálíkà lọ. Gbogbo gbà sí ní ìrònú gbówó òṣè ní tán ní olówó ní ó mọ̀ ronú. Tálíkà òwúlẹ̀ lówó rẹ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tọ́lọ́ bá ní wá náà ní wá, tó bá wá yóò gbà fọ́lọ́, yóò sì wá yóò gbà fọ́lọ́. Tó jẹ́ àwọn ọ̀dẹ̀ ní bí tálíkà tó burú dé, a mọ̀ bímọ lọ ni. A sì gbà pé tọ́ bá lówó, bá fi lè bí 100, Ọlọ́run gbòrò jáde nínú wọn láìsí kankan, ọkàn sí balẹ̀ bẹ́ẹ̀. Ah, Ọlọ́run bá yẹ̀fálùmọ́ yẹ̀ṣá, yẹ̀fálùmọ́ yẹ̀ṣá, ẹ̀sìn ló gbé wa dúró. Ṣùgbọ́n lówó, la ilaha illallah, bólówó bá ní títí àti bímọ méjì yóò mọ̀ ní lára.
Tẹ́ bá dé VI ẹlẹ́rọ mi tẹ́ expect pé kí nígbà tí ẹ bá délé olówó tó lówó gan, àwọn èèyàn lówó lu ìfà tó yẹ pé gbogbo àtàwà níkàlẹ̀ yìí ó yẹ kó jẹ́ ọmọ ẹnìkan nínú gbogbo wọn. Tẹ́ bá délé wọn náà, tẹ́ bá ní gbígbẹ́gbẹ́ gọ́rọ́gọ́rọ́gọ́rọ́ gate man lẹ́ẹ̀kọ̀kọ́ rí, ajó mọ́ gbó tó ti yé, ẹ wà rí bàbá olówó, ìyí olówó, ọmọ kan náà bí tó ti ọmọ kan ló bí o, ọmọ kan tó wá bí ajá yóò ṣírò ẹgẹ́ bí ọmọ gate man. Wọ́n wá di mélòó? Ọmọ mẹ́ta. Ẹ wà pé ẹnìkan náà bá fún lélẹ̀ kọ́lọ̀kò tí ẹ̀ fáwà lélẹ̀ yìí ká níyàwó mẹ́rin kí kọ̀kan bí wọn 50-50. Wọ́n jẹ́ mujahidun, muminun, salafiyun, athariyun, alùsùnnah. Ó ní àmọ́ lára àdánwò tó náà bá tó gbé kò wọ́n ní pé wọ́n lówó, bákan náà wọ́n sì máa ń bẹ̀rù owó tí wọ́n ní. Ẹ̀rí, wọ́n bẹ̀rù owó ju Ọlọ́run ọba tó dá wọn gangan lọ. So mùsùlùmí á ní faradà lórí tọ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala tó bá gbé wá bá wa. Ẹ̀rí, ọ̀nà mẹ́rin nìyí tá a gbọ́dọ̀ ṣe sùúrù. Afáwàgbà Ibn Taymiyyah rahimahullah ó wá fi ọ̀nà kan, ọ̀nà ẹlẹ́ẹ̀karùn, ọ̀nà ẹlẹ́ẹ̀kẹrin ó fi kún. Alákọ̀ọ́kọ́, as-sabru ala ta'a, ká ṣe sùúrù lórí tọ́lọ́run bá ti pa wá láṣẹ ká ṣe nǹkan náà, ká ṣe sùúrù tọ́lọ́run bá ní ká má ṣe nǹkan ká jìnà sí. Ẹlẹ́ẹ̀kẹta, ká ṣe sùúrù lórí àdánwò ìta ń fẹ́ tọ́lọ́run bò fún wa, ìta àfẹ́ tó ń fún wa. Ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni as-sabru, ká ṣe sùúrù ala al-ahwa al-mudilla, ká ṣe sùúrù lórí àwọn ìfẹ́ ẹnu tí wọ́n sọ̀yàn, ìfẹ́ ẹnu tí wọ́n sọ nínú, ká ṣe sùúrù lórí ẹ̀. Ìyẹn ni pé ká ṣe sùúrù ìlànà Ahlus-Sunnah wal Jamā'ah tá a wà, ìlànà Islam tá a wà lórí ẹ̀, ká dúró ṣinṣin, ká má wo àǹfààní táwọn kan fẹ́ fún wa látara ìlànà bú tí wọ́n ń bẹ àbí látara kan tí wọ́n ń ṣe. Ẹ̀rẹ́ lòmíì kò sí tó sọ di alásàlátù Sunday Sunday, kò sí tó di alásàlátù bí nasfat, jasfat, jasmu, ismuf tó ń ṣe mílẹ̀ nígbà tí wọ́n bẹ̀ lọ, wọ́n lọ wá nǹkan náà ni kò sí tó fa wọ́n sì wá wá. Mo níyà kan kò sẹ́ta láti tí wọ́n máa ṣe, wọ́n ṣe Ansarudin, wọ́n ṣe àsàlátù Nadwat, wọ́n ṣe àsàlátù Nasfat, tàjídì mẹ́rin wọ́n lè lọ èdè ní òru kan ilẹ̀ àwọn wọn tó bá wọn tó sì ìfẹ́ ẹnu a máa sọyọnù. Ṣùgbọ́n tí ìfẹ́ ẹnu bá ti dé, ká ṣe sùúrù, ká má dá ìfẹ́ ẹnu lóhùn. Eléyìí nínú àwọn ọ̀nà tá máa ń gbà ṣe sùúrù òun náà nìyí. So sùúrù ó pàtàkì gan, ọ̀rọ̀ yẹn ni fún mùsùlùmí ká ṣe sùúrù lórí ẹ̀. Nígbàkigbà tí sùúrù bá ti dé, a gbọ́dọ̀ ká ṣe àwọn ní sùúrù. Ó sì lóore, ó lóore gan. Asọ́bùrù ìjọsìn ní, wàláhì ó lóore, ó lóore gan. Ẹnìkan sọ, ó ní ẹ̀rí Buhari ṣe sùúrù láti 60, Buhari wà ní 60 years ló ti ń wá presidency yìí tipátipá lágídí ló fi ń wá. Ó padà wá rí lẹ́yìn 72 years, but 72 years, so how many years ló yẹ sùúrù? Bọ́dẹ̀ rẹ̀ sí pé tó ń wá yẹn kì í ṣe bí tó yẹ kó lọ tó ti yé. Ó yẹ ká máa ṣàdúrà fún tọ́nà bá yọ kúrò ń bẹ̀, because ó fi kèfèrí rumú, ó yẹ̀yẹ́ sí Islam. Tó dẹ́ sí pé ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ wa ká ṣe sùúrù gidi gan, wallahi ká ṣe sùúrù gidi gan. À ń torí pé afẹ́ni tó ṣọ̀nà fún wa, afẹ́ni tó ṣe kíní kan fún wa, tàbá rọmọ ẹ̀ tó jẹ́ mùsùlùmí tó bá lọ kórí bọbẹ̀, tó bá lọ kórí bọbẹ̀, alọ́láàrí àníràbọ̀, alọ́láàrí àníràbọ̀. Lóòótọ́ wá lè débẹ̀ kó ṣọ̀nà fún wa, kó ṣe gbẹ̀ fún wa, àwọn ọmọ gbádùn, wọ́n sì mọ́ fi kèfèrí nínú mú, ó súnmọ́ kó ti di kèfèrí Ọlọ́run. Ọ̀rọ̀ wà ń kalẹ̀ yìí, àmọ́ náà bẹ lára wa ju Buhari lọ. Àìbẹ́ ni bẹ́ẹ̀ kọ́ ẹ́ a ní àmọ́nà ju Buhari lọ, tabalámọ́nà ju Buhari lọ, bákan náà a nípa Ọlọ́run bá ju Buhari lọ láìsí èméjì. Bá ṣe wá ní tó náà táwọn bá bọ́ bẹ́ẹ̀, á yẹ̀mọ̀ ju Buhari lọ. Bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni kò lè dá sókè mọ́. A ń yẹ̀mọ̀ jù bá lọ torí pé àwọn ẹni tẹ́sìn bá wà lára wọn, wọ́n máa ń yẹ̀mọ̀ ju àwọn tí ò lẹ́sìn tó wọn. Ní táà lè ṣe, ní táà mọ́pá lè ṣe, táà lè ṣe, á sọ wọn náà wò kẹ́nìkan tó pápá ẹgbẹ̀tẹ̀ ẹ̀sọ́ ni ẹ̀sọ́ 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 pé gbogbo afárá lámùkòkò ẹ̀fún ní 1 million kọ́ lè wà lè dìbò fún yín. Ṣé mọ́nì tí ẹ gan wálẹ̀ dé lẹ́wù yẹn? So tó fi lè tẹ́ bí ẹni tí kò ní mọ́nì tó wà ń bẹ̀ bọ́wà ta ní mọ́nì àtàkùn gan ta ní mọ́nì jùlọ gan ta lámọ́nà jùlọ ta fi lè wà mẹ́ gan á yẹ̀mọ̀. Ẹ̀dá sí pé tó wà ń bẹ̀ yìí kì í ṣe àfikà máa bẹ lọ́ọ̀kọ́ lọ́kọ́ tún oníkálukú wà ṣe ni. So ibẹ̀ yẹn kì í ṣàyè mùsùlùmí rárá bó ṣe wulẹ̀ kó mọ̀. Àfẹnitẹ́sì ò bá yé, tẹ́sìn ò bá yé òun ni. Allah subhanahu wa ta'ala ó ní walladhina sabaru ibtigha'a wajhi rabbihim. Ọlọ́run ní àìláwọn tó máa ṣe sùúrù tí wọ́n ṣe ìfaradà láti lè fi wá ojú rí Ọlọ́run ọba. Áyà yìí, àfáàwà Ibn Qayyim al-Jawziyya rahimahullah ó ní áyà yìí ó ń fi rinlẹ̀ tamamu sabr, tamamu sabr, ní ṣe sùúrù, ìṣe ìfaradà tó péye, òun náà lè tá a mọ́ ṣe torí tọ́lọ́run. Ẹ̀rí tá a mọ́ ṣe torí tọ́lọ́run, tá a gbára lọ́lọ́run ọba lórí ẹ̀, torí pé sùúrù orí rẹ̀ ọ̀nà ni. Sọ́bùrù ájízì wà, sọ́bùrù ájíz, sọ́bùrù ẹni tó ti kágara nígbà tí kan ṣẹlẹ̀, ẹ má pẹ̀lẹ́, ẹ ṣe sùúrù, ẹ rọ́jú, ara kò sí mẹ́wàá, ọfà kò dáná, ṣé mi wá ẹ̀kọ́ lọ ṣe báyìí sí, ṣé mi wá ní èmi wá ní. Bọ̀ tó bá rí pé òun sún lọ, òun sún bọ̀, kò sí nǹkan, mo ti gbọ́, mo ti gbá kámú, sùúrù yẹn kò sáfà ní mẹ́mọ̀, sùúrù yẹn kò lórí fọ́mọ ẹ̀dẹ́ ènìyàn. Yẹn kò ní sọ́bùrù àjízì, sùúrù ẹni tó ti kágara kò sórí ń bẹ̀ fún ni. Yẹn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nígbà tó rí arábìnrin kan tó bẹ̀rẹ̀ sí ní banújẹ́, tó ń gbára ilẹ̀ lórí sàárè ọmọ rẹ̀, arábìnrin esberi, ṣe sùúrù, ṣe sùúrù, walakil janna, àjánà ó jẹ́ títí ẹ. Arábìnrin ni wayhak, bárẹ̀ dasán, kí ló ń bá mi sọ yìí? Tó wáyé pé tó kàn mí bá kẹ́yìn onímọ̀ ṣe wá sùúrù fún mi. Arábìnrin sì kúrò níwájú rẹ̀. Nígbà tó sún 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 tí kànga ti fẹ́ gbẹ, wọ́n ní tátẹ̀lẹ́ tó ń tẹ bá ilẹ̀ kan, anábì ni ó bá lọ lóṣe láti náà. Wọ́n ní dákùn nísìn báyìí mo ti gba sùúrù. Anábì ní ara wọ́n ní innama sabru inda sadamatil ula. Wọ́n máa níyàn ṣe sùúrù yẹn ní farada ìgbà tí nǹkan gbára ni, kì í sígbà tí wọ́n ti bẹ̀yẹ̀ tán tára ti wá balẹ̀. Má kó kànga, má kó kìíní, má kó ajẹ́ ìpínlẹ̀ bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀ mi ò kí ń sọ. Náà ẹni tó máa ń bọ́ mi nìyí, Ọlọ́run mi ló ti kú yìí, àmìlẹ́ mi lẹ́lọ́ mi máa ń ẹjẹ́ ń para ní Àjàdí mọ́ kú. Lọ́mọ tí wọ́n bẹ́ẹ̀ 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 tó Àjàdí mọ́ kú, rọ́jù èmi lọ létè, eléyìí lọ, eléyìí lọ, eléyìí lọ, eléyìí lọ, tó wá kó òun nìkan. Kò tó mọ̀ tí ẹni ó dà, mo ti gbọ́. Ṣé sùúrù nìyẹn? Ṣé sùúrù nìyẹn? Rọ iye ṣe sùúrù. So ó pàtàkì fún wa kí a ṣe sùúrù dáadáa. Nínú àwọn ẹ̀kọ́ tá a lè kọ́ nínú àyà yìí nìyí. Ọlọ́ba aláà ní wasbir li hukmi rabbik. Ọlọ́run wa Muhammad sallam, ṣe sùúrù, ṣe ìfaradà pẹ̀lú ìdájọ́ Ọlọ́run. Ìdájọ́ Ọlọ́run méjì ni, hukmu dini, hukmu dini wa shar'i, àti hukmu qadari wa kawni. Lọ́nà bá gbọ́ wá nínú ìdájọ́ nínú ẹ̀sìn, Ọlọ́run ní á kírun, Ọlọ́run ní á gba àwẹ̀, Ọlọ́run ní á jìnà sí bídíà, ká jìnà sí ṣíríkù, eléyìí hukmu dini wa shar'i ni. A gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀, ká ṣe sùúrù bẹ́ẹ̀. Bákan náà hukmu qadari wa kawni, lọ́nà bá gbé wá nínú ìdájọ́, ìyẹn tọ́lọ̀ wọn ọba tó gbé wá nínú ìdájọ́, a gbà bẹ́ẹ̀. Mo kúrú, Ọlọ́run ló ní kí n kúrú. Àwọn Ọlọ́run ló dé wá ní kí n kúrú báyìí, kò sí tó lè ṣe sí o. Ìyẹn wá ga fẹ́ kúrú, kò sí tó lè ṣe sí o. Orí ẹlọ́kùnrin fẹ́ dóbìnrin, kò sí tó lè ṣe sí. Ìtọ́lọ́run ti gbé wá fún wa nìyí, kò sí tá a lè ṣe sí. Tó ti yé ká lè ṣe sí. Bọ́lá bá nípẹ́ ní tálíkà náà ni yóò ta náà ni, olówó náà ni yóò lò náà ni. Tó tọ́lọ̀ bá ti kọmọ́ ni kò sí, yóò padà ṣẹlẹ̀ sí mùsùlùmí, yóò padà ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀dẹ́ ènìyàn bẹ́ẹ̀.
Náà ẹ wá rí ìdájọ́ Ọlọ́run ní tọ́lọ́run bá tó kọmọ́ wa ní kádàrá, ìyẹn ni tí ìyẹn ni tọ́lọ́run, ìyẹn ni tá fún Ọlọ́run. Ṣó ti yé? Á fún Ọlọ́run, á gbà pé bẹ́ẹ̀ náà ni ká juwọ́lẹ̀ fọ́lọ́run. Ṣó ti yé? Náà ìdájọ́ tọ́lọ́run lórí ọ̀rọ̀ ìjọsìn, ìyẹn ni tọ́lọ́run tí ó fún wa, yóò dictate fún wa ní láti fi jọ́sìn pẹ̀lọ́run, ká kírun, ká gba àwẹ̀. Inú bí sí pé a gbọ́dọ̀ sí lọ́hun àyàfi tọ́lọ́run bá mẹ́rin wá fún wa, tá rẹ́rì lálùkùnrin àbí nínú àdís, tá bá ti rẹ́rì ká fi jọ sílẹ̀, ká fi jọ sílẹ̀. Tó bá pẹ́ bá rẹ́rì pé ìrun àsùbá àrákà 10 náà ni bá ṣe mọ̀ kí náà nìyẹn, àìmọ́ rẹ́rì ẹ̀ àkì méjì. Bẹ́ẹ̀ bá lóhun nífẹ̀ẹ́ Ọlọ́run bá jù bẹ́ẹ̀ lọ, ó wá kí ìrun àsùbá àrákà 100, kì í pọ́ lọ́run ó yọ méjì kúrò nínú 100 o, kò tí kírun àsùbá náà lápadà mú méjì wá. Bí dá sí pé asọ́bùrú, ìṣe sùúrù, ìnífaradà lórí òfin Ọlọ́run, ọ̀ranyàn ni lórí mùsùlùmí. Abẹ́lọ́bà Allah subhanahu wa ta'ala kó ṣe àlékún àgbọ́yé àti àlékún mọ̀ fún wa, kó ṣe wá lẹ́ni tí ó mọ̀ ṣe sùúrù, kó ṣe wá lóní sùúrù, kọ́lọ̀n kó rọ wá ní kó rọ ẹ̀mí wa ní sùúrù, kó fi sùúrù kẹwa lórí ìjọsìn àti lórí tọ́lọ́run bá Allah subhanahu tó bá kánàrà mọ́ wa. La ilaha illallah wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Wa salamu alaikum wa rahmatullah. Nama tí a bá ní bèèrè kí a náwọ́. 1, 2, 3.